It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Àti ready nsìn lè wá sáàpù oúnjẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Wo bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe ṣe o, àwọn ọmọ tí rẹ̀.
Sórí ẹ pé ṣá, ní oṣù ní làákàyè ṣá. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀, èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ẹ rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ.
Ó dáa.
Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé gúrúmà.
Pàdé kọ́.
Gúrú Màrájì.
Guru Maharaji ò sí níbí, Ìbàdàn ló wà. Tandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù lẹ́pà ṣáńdì wà. Wọn ta wọn kìíní mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Kí ló ṣe?
Ẹ ṣe mà, àgbàlagbà tó ti marry, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bestie. Ó wá ń wá sílé onílé. Ẹ wá ń ṣe àwọn eré daddy and mummy tí èèyàn ti ṣe tipẹ́. Àwọn eré burúkú. Eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn. Àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o. Ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàárín obìnrin sóbìnrin, ẹ̀yin náà lẹ ní kí n fìlà tán. Mo máa ń change pátá tó ẹ̀mẹ́ta ńgbà mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Tó jẹ́ pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Ẹni tọ́lọ́run bá bùn kó bùn mí o, ẹ̀yin náà ò ní fọ́ lójú o.
Àsọrígé ọ̀rọ̀ ni wípé a ó pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ìbejì. Tá a bá bá pàdé ní gbangba, ta ló fẹ́ mú sí i?
Tó bá ti pẹ́ téèyàn ti ń wẹ́ni tó jẹ bàbá ẹ̀ lówó tí ò bá dẹ̀yìn, wàá rẹ́ni tí bàbá ẹ̀ jẹ lówó. Nítorí bọ́mọdé bá kọyún àná, àgbà fìtàn balẹ̀.
Ìwọ Ọlọ́run lágbára àwọn tó nílé ayé o, gbogbo ìyà tó yẹ kó jẹ mí kó lọ bó ń bára yìí o. Tó gbogbo ògo tó yẹ kó jẹ́ tàwọn oníbàárà yìí kó máa jẹ́ tèmi o, kẹ́ ẹ̀ má rògo lò mọ́.
Kí ló dé? Ṣebí ni pé mo jáfọ́jú ni?
Afọ́jú tí ń lo cream tí ń pupa. Akátẹ̀wá ní pọ́ fọ́jú náà, àìmọye àwọn èèyàn tó fọ́jú bíi titi ẹ̀ tán lọ America Got Talent tó ń tọrọ owó lórí TikTok.
Ṣé bí wọ́n ló sọ ẹnikẹ́ni tó bá ké pè ọ́ ojú kì yóò tì í.
Mo ní ìbéèrè mẹ́ta fún ẹ, ṣáyé ẹ ti bàjẹ́, tó ti ṣòfò ni, tó ti fi 200,000 ṣe burú kátẹ́gùn dẹ̀ fẹ́ lọ lọ́wọ́ ẹ̀.
Ọmọ yìí sọ ara mi o.
Ẹ́ o ti ń tojú wọlé ẹ̀wọ̀n ìyanu wù. Ilẹ̀ àkọ́kọ́ yẹrí, ṣáà lọ kọ́kọ́ wá fún wa, ẹ̀yin warriors.
Ọ̀kàyé tèmi ni pé mi ò gbà.
Èmi ni mo mọ ibi tó lọ.
Ẹ wò mí o, ẹ wí fọlá, ẹ wí fọwọ́ ládùúgbò yín, àwọn aráalé yín, àwọn ọmọ yín.
Tó bá tásìkò àti ṣù, ìdí àlà.
Báwo ló ṣe mọ password mi? No, báwo ló ṣe mọ password mi?
Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́
Mi kí ló ń pariwo mọ́ mi? Mo ní báwo ló ṣe mọ bá pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi. Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Tani Sandra?
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀, èyí tí ìṣalábàárìn ẹja wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù. Kára má bàa ní ẹja, ẹja kọ̀ ẹja kò rúbọ, ẹja kọ̀ ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja, òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, what happened to you?
Eh?
Why are you talking like this?
Ṣé ó wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bíi kó máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀?
Èmi náà mọ̀.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Mm. Babe, ṣé o ń enjoy oúnjẹ yẹn?
Sure. Ó nice gan.
I see.
Sure, mo enjoy. Mo dẹ̀ sure pé Kóredé gan máa enjoy. Ọmọ mi lọ lọ́jọ́ ìbí.
Àbí lọ.
Birthday girl.
Birthday girl.
Àbí ọmọ mi
I'm sure you are enjoying yourself.
máa enjoy. Ṣé o mọ̀ pé Kóredé ó love jollof rice?
Of course.
Kóredé àti jollof rice.
Ah, 5 and 6.
Five.
Fọmọ mi lẹ́ o.
Okay.
Ṣé kó enjoy ara ẹ̀ o?
Yeah.
Mm.
Ṣé o mọ̀ pé kò fi jollof rice kò fi ṣeré rárá?
Mm-hmm.
Kóredé.
Babe, drink water. Ṣé mo kún jẹ water? Mm-hmm. It's okay like that. Babe, mo ń bá ẹ sọ̀rọ̀ now.
Oh, yeah.
Mo ní mi ò mọ̀ pé oúnjẹ wọn nice níbí báyìí. Drink some water, babe. Sorry. Sorry, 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 mo ní díẹ̀. Ṣé oúnjẹ yẹn ní ata ni?
I don't even know.
Sorry, sorry, babe.
Ah, babe. Ó mọ nǹkan.
Pẹ̀lẹ́. Yeah.
Ó dà pé mo ní orógbó nínú mọ́tò.
Okay.
Jẹ́ kí n lọ mú.
No, jẹ́ kí mi lọ bá ẹ get ẹ̀.
No, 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 you don't worry. Don't stress yourself. Èmi ni mo mọ ibi tí orógbó yẹn wà. So èmi dẹ̀ ni mo lè mú tí mo lè ṣe tí mo lè jẹ fúnra mi.
Okay. All right, all right.
Ah, okay. Yeah.
Okay, sorry, babe.
Ah, don't worry, don't worry.
Easy, babe, easy.
Orógbó yẹn ló lè clear throat mi.
All right. Okay.
Oh.
Bọ̀dá òwe. Alátọ̀tọ̀, bọ̀dá òwe. Serial cheater. Bọ̀dá òwe, bọ̀dá òwe.
Yeah.
Òpùrọ́ tó ń fẹsẹ̀ gún kò òpùrọ́ o.
I want to pick this.
Obìnrin wọn lóhun tó pọ̀ o. Bẹ́ẹ̀ ni
Yeah.
Ọmọ ẹlẹ́lẹ̀,
obìnrin
Hello.
ọmọ ò bá dùn. Ah, ah. Ṣé gbogbo bá ṣe wà nulẹ̀ yẹn, gbogbo attention mi orí ẹ̀ ló wà.
Anyway, you weren't looking bad as well.
Ah,
Because bí mo ṣe wọnú ilé lẹ́ẹ̀kan yẹn, mo ti rí green light yẹn. Ló jẹ́ kí èmi náà wá dúró díẹ̀ níta.
eh. Ah, asọmọgbọ́n, right?
Exactly.
Ohun kan, ṣeré as it is now, Ó yẹ kí irú ọmọ tó mọwọ́ sọ bíi ti ṣe báyìí, ó yẹ ká jọ wà.
Hmm? Of course.
So, wàá fún mi ní aago ẹ̀ so that màá lè pè ẹ́, èmi àti ẹ a lè jọ wà pọ̀ bóyá ọ̀la.
Abale.
Ah, ìyẹn náà dẹ̀ wá nice o.
Okay. Yeah, that's it.
Your name?
Sharon.
Sharon. Sexy Sharon.
Let's say that again.
Sexy Sharon.
You didn't even tell me your name.
Oh, call me Nathan.
Ooh, sexy Nathan.
Ah, my goodness. Oh, you that come, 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 come to Zaddy. Come to Zaddy. Come, come to Zaddy. Oh,
Take it slow.
oh, kidding you.
Slow. Oh my. Oh my.
So, yeah.
Ẹni yóò tán tó ń wá bẹ́kùnbẹ́kùn kí. Ìta ni ó lọ́mọ tí ò gbọ́ràn wá nílé. Syria, Syria, cheater. Syria, cheater. Syria, Syria, cheater. Máa wo mi ròrò, máa wo mi ròrò. Ṣá máa wòye, oyin lọ. Ìkúnjọ gẹ̀dẹ̀ òun rẹ̀ dí. Èèmọ̀ pohun tó ń dùn wá máa pani. Oníyàn lé o lọ ń dọ̀bẹ̀ láàmú o. Ẹ jẹ́ kó máa ṣe tiwọn.
Babe, I'm sorry. It's not what you think. Ṣorí kò ń ṣe nǹkan tó ń rò. Nǹkan tó ń rò kọ́ ló ṣẹlẹ̀ o. You know, I wouldn't want to hurt you intentionally. Why would I want to hurt my baby? Why would I want to hurt the love of my life? Kò ń ṣe nǹkan tó ń rò ló ṣẹlẹ̀.
Nathan,
Yes, my love.
mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ.
Okay.
Nathan, ní ọdún wo, ní oṣù wo, ní ọ̀sẹ̀ wo, nígbà wo gan-an ló fẹ́ jáwọ́ nínú gbogbo ìranu tó ń ṣe yìí? Look, I am tired. I'm tired of the heartbreak. I'm tired of forgiving you over and over and over again. I'm tired of the pains. I'm tired of everything. Ó ti sú mi. Ṣọ́ọ̀fì ṣí ẹ ni.
No, Naomi, ó náà ni mò ń try láti explain fún ẹ. Try and hear me out. Tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, tí ẹ gbọ́ tèmi. It's not what you think. Kò ń ṣe nǹkan tó ń rò. I didn't do it. Oh, come. See, babe, you know I love you so much. So why will I do such a thing? Trust me, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Nathan,
Yes.
ẹni tí mo mọ̀ ní ọ̀sán ni ẹ, tí mi ò tún gbọ́dọ̀ máa gbéná wojú ẹ̀ ní òru. Ṣebí mi délé tó ti ń wúkọ́, tó ti sọ fún mi pé ó fẹ́ lọ gbé orógbó nínú mọ́tò, ni mo ti mọ̀ pé lady yẹn ló ń tẹ̀lé. Nathan, mo mọ̀, èèyàn ṣáà kì í nígi lóko kó má mèso ẹ̀.
So, baby, nǹkan tí mò ń try láti explain fún ẹ gangan nìyẹn. Nǹkan tí mò ń try láti explain fún ẹ gangan nìyẹn. See, sori lady yẹn, I'm serious. Wo mi tiẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀. I didn't even know how it happened. Lady yẹn lóògùn fún mi ni. Yes, ó lóògùn fún mi ni. Because kò tiẹ̀ yé mi, mo kàn mọ̀ pé mo bára mi wájú ẹ̀. The next thing, ara mi dẹ̀ ṣe gírí. I dey hug. Ọmọ, and we started hugging and I'm like, what is this? Babe, sori, òótọ́ ni mo ṣe believe kìíní ẹ̀ ni pé touch and follow wà.
Nathan.
Yes, touch and follow gidi ló lò fún mi because mo kàn ń lọ, mo fẹ́ lọ mú orógbó like I said, nígbà tí kò wú mi, kò wú mi tọ̀tọ̀ ni tí mo ṣe lọ báyìí, ẹni ẹ̀kọ́ gbà báyìí ni gbà bó ṣe gbà báyìí, ara mi kàn ṣe gírí, bára mi ṣe ṣe gírí báyìí, ah, mo bá súnmọ́, mo kàn rí pé mò ń súnmọ́, mò ń súnmọ́, the next thing I can hug, bá ṣe wá hug mọ́ ipa pé hug yẹn wá wá intimate. Sórí Ọlọ́run tó máa yọ mí lónìí kò jáde síta, Ọlọ́run fi ẹ̀kẹ́ mi ni o. Ó mọ wo àwọn ladies tó wà níta sí oríṣiríṣi ni wọ́n ń lò ó. Gbogbo ṣe mi, I didn't do it. Babe, trust me.
Nathan, you are a liar.
Yeah, my love.
A bloody liar.
I'm not lying.
Dúró, ṣọ́ọ̀fì ṣe ẹ ni. Dúró, yóò kọ́ wọ́n mọ̀, ṣé mo mọ̀ kàn ó kò fẹ́ máa bà mí nínú jẹ́ ni.
No,
Nathan, kò dá, this is not fair.
why will I want to do that, my love?
Nathan, kí ni mo ṣe fún ó ti fẹ́ kú fẹ́ kú ọ̀rẹ́.
My love, I'm sorry, I'm sorry, I'm sorry.
Nathan, ìkà ni ẹ, ìkà ni ẹ, leave me alone, leave me alone.
Baby, I'm sorry, I'm sorry. Baby, I'm sorry.
Lọ bá ìyàwó ẹ̀ tuntun, leave me alone.
No, no, you know you are my love. I'm sorry.
Ní ọjọ́ bẹ́ẹ̀dì ọmọ wọn tí kò pa mí lẹ́kọ̀ọ́. Kò dá nǹkan tó ń ṣe fún mi, but I really love you, Nathan, I love you.
You love me more, baby.
I love you so much.
Baby, I promise I won't do it again. I won't do it. Ọlọ́run ní jẹ́ kí n máa pàdé àwọn ọmọ ní touch and follow mọ́ láyé mi.
Please verify the face.
Hey, baby. Hello.
Please verify the face.
Good morning, my coin with a radiant smile. Babe, see, I want to apologize for what happened yesterday. Jọ̀ọ́ má bínú.
Irú ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. I am deeply sorry, my love. Please forgive me.
Jonathan, mi ò ráyè. Please, don't even stress me. Má stress me, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo ṣọwọ́ àárọ̀.
Babe, babe.
Mo fẹ́ wàhálà ẹ̀.
See, I know you have every right to react this way, but then I am sorry, baby. I am deeply sorry, má bínú.
Please, Nathan, please. Oh, dẹ̀ máa lọ sọ́fíìsì, àbírú wàhálà wo lélẹ̀? Mi ò tiẹ̀ fẹ́ rí face ẹ̀, please. Ah.
Babe, báwo ni wàá ṣe sọ pé ò fẹ́ rí face ọkọ ẹ̀? Yeah, fine. Mo ṣetán tí mo fẹ́ máa lọ sí ọ́fíìsì náà ni then I decided to make breakfast for my baby. Just for me to say I am sorry for what happened yesterday.
Àwọn nǹkan tó máa fi tó gbogbo àwọn nǹkan tó máa fi múyàn mọ́lẹ̀ náà lélẹ̀. Nathan. So this is to make it up to me for what you did yesterday, right?
Not only to make it up to you, also me affirming my love to you, that I love you so much and I will do anything for you.
My husband is a sweet man.
And my wife is the sweetest.
Gbogbo sweet man tó ń ṣe yìí náà ló ti jẹ́ kí n kúrò ní marriage yìí.
Mm.
Yes, you're so sweet, my baby.
That's my baby.
You're so sweet. You go want me.
Maybe. Irú ò ní ṣẹlẹ̀ mọ́.
Are you sure, babe?
I'm sure.
I don't even know what to say. I just love you anyhow. I love you.
Baby, and I love you more. You know that.
Yes.
I'm going to love ẹ gan.
Yeah, I know.
I can't do without you.
Same here, babe.
Yeah, so
Thank you.
let me be on my way to the office.
Before you go, give me a kiss.
I was even gonna say one for the road, but ó ṣáájú mi sọ ni.
Give me one more.
All right. So I'll see you when I come back from work.
All right, babe.
All right, my love.
Sweet.
Oyin mi. Oyin wey no dey give jedi jedi.
Abeg, no touch me, abeg.
Honey wey no dey give diabetes.
Leave me, má fọwọ́ kàn mí.
Baby, kí ló ṣẹlẹ̀ náà?
Gbogbo kò make sense o. Àwọn nǹkan tó máa ń ṣe ò make sense. Èmi àti ẹni agreement máa ríra weekend. Mo wá bẹ̀rẹ̀ sí ní pé nọ́mbà ẹ̀ ò wá gbé. Ìgbà tó yá ó kọ̀ wá switched off. Does that make any sense to you? Tí bá tiẹ̀ tí bá ṣèyàwó ni ó tiẹ̀ kó máa fún mi ní àpọ́nlé tèmi náà. Ah, kò easy now. Ah, disrespect ẹ ti máa ń pọ̀ jù o.
Má bínú, má bínú. Ṣé torí ẹ̀ náà ló ṣe wá give attitude? Kò tó náà, kò tó máa give attitude now.
Kò tó kí n give attitude. Tí màá tẹ́jọ́ náà agreement àbí?
Má bínú now.
Abeg, no dey touch me.
Ah, má bínú.
I'm not even in the mood. Oya, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wait, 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 wait. Let me explain to you.
Oya, explain.
Ṣeré ìṣẹ̀lẹ̀.
Cheetah, yeah, cheetah,
Ọmọ àná tó ń pè mí,
cheetah.
birthday ọmọ mi.
Àwọ̀ mi rọrùn máa wọ́ mi rọrùn.
So mo jáde, ìyàwó àtọmọ. Nǹkan tí mi ṣe lè pick call ẹ̀ then mo dẹ̀ tún máa ń sọ fún wọn náà pé weekend is for family.
Cheetah máa wòye, oníyọ ìkúnjọ gẹ̀dẹ̀ ó rẹ̀
Weekend is for family. Ẹ àti mo tẹ̀ mọ̀ pé mi ò ṣe family ẹ̀ bọ́ ó bá ti sọ fún mi pé ah babe kò lè work mi ní fọkàn sí.
Oníyan lé o London
Wá ní ọmọ ẹ ṣe birthday, ó ṣáà mú gbogbo, ó ṣáà ní excuse oríṣiríṣi.
Má bínú náà, má bínú, you know what?
Kò sí wàhálà.
I'll make it up to you.
You make it up to me. Ẹ̀yin ẹ̀ tẹ̀ kọ́ ní issue.
Okay.
Nǹkan tí mo fẹ́ pọ̀, mo máa ní láti fún mi 5 days and it's straight. Mi ì fẹ́ gbọ́ pé ẹ ọmọ ní kankan tí mo fẹ́ ṣe kìíní kan, mo máa fún ní 5 days straight tó jẹ́ èmi àti ẹ nìkan lájọ máa wà for the 5 days.
And that's all. 5 days.
5 days bíi ti báwo?
Lọ wo kàlẹ́ndà ẹjọ́ tó bá pì ẹ́, o lè mú for weekend àbí beginning of the week, anyhow.
Baby, calm down now, calm down. 5 days. 5 days pọ̀.
Yes.
5 days pọ̀. Mo fẹ́ sọ fún àwọn ẹbí mi pé mo lọ for 5 days.
Okay, 5 days pọ̀ fún mi.
Mi ò sọ pé 5 days pọ̀ fún ẹ.
Oh, sọ.
Ọkọ tí mo kàn ń sọ ni pé 5 days tó fẹ́ gbà lọ́wọ́ mi ó ti pọ̀ jù nígbà tí wọ́n nìkan bá gba 5 days, kí ló fẹ́ jẹ́ káwọn yòókù jẹ?
Ẹ tó bá ti lè fún mi 5 days, má worry. You don't even need to call me.
Ó mọ̀kọ́ tó ṣẹlẹ̀. Ṣeré màá check calendar mi, màá bẹ̀ wo ọjọ́, màá dẹ̀ wọ̀ ẹ́ tí mo lè yọ kúrò ńbẹ̀. Ẹ farabalẹ̀ náà.
So, bá ṣe ní ìyàgbé.
Nǹkan tèmi tí ẹ̀rọ tẹ̀lé ni pé tàbá lè manage 2 days, package ẹ̀ kárọ̀ for 5 days, ẹ̀ àárọ̀ ní láàrin 2 days. Ìfá mi máìkì ṣe overnight.
When you're possible now, I want 5 days and that's better.
Kò sí wàhálà. 5 days for you, 5 days for my baby.
Jọ like kò fún mi like nǹkan tó máa ṣe.
Oh, àti máìkì rẹ̀ náà, mo ṣáà ti fẹ́ ní 5 days tó fẹ́, ẹ ó wáyé kó fèmí náà ní nǹkan tèmi náà fẹ́. Ọmọ pé ká tẹ̀ tó bẹ̀rẹ̀ ẹni tí jẹ́ kí n fẹ́ kọ́kọ́ lo breakfast.
Bàjẹ́, mo ti bàjẹ́, mo ti bàjẹ́, dúró dúró ti gbọ̀, ó ti bàjẹ́ jù, aró kò fi flash mi.
Ẹ jẹ́ kí n lo breakfast. Ẹnì kankan ò gbọ́. Farabalẹ̀, ṣé mo mọ̀ tó fọ́ ni? Mo mọ̀ pé fẹ́ enjoy mi kìíní. The fact that mo fẹ́ máa bá ẹ pé ṣé yàn bọ̀ ṣé yàn bọ̀ ọ̀rọ̀ ní fọ́ọ̀tì mo fẹ́.
You are spoiled.
Wo má wọlé kọrí láti tilẹ̀ bọ̀ má wọ̀ rẹ̀.
Jẹ́ ìfọ̀ ṣáàṣì tó bá ṣe wọ̀.
Ó ga o. Wípé Uncle Nathan ò tí change rárá rárá. Tó kí ni bọ̀dá yẹn ń fẹ́ gan-an tí wọ́n ti rè? Ìwọ rè, ó wà presentable, ó tún wá bímọ tó fine, ọmọ alálùbáríkà, ó tún bí fún wọn. Ẹ ó tún àwọn rèé, ìfọkànbalẹ̀ ọwọ́ ẹ ló wà, ó fún wọn ní gbogbo ẹ̀. 3 in 1 ni, ò ní wọn lára, kí ló tún wà kiri?
Oh babe, kò yé mi. Ṣorí Nathan, ajá ìgboro ó sàn ju Nathan lọ. Ah, Nathan ti flirt jù.
Ha!
Ó tiẹ̀ ti sú mi. O ò ní believe nǹkan tó ṣẹlẹ̀ ní last weekend yìí tó jọjọ birthday Kórèdé. Mo sọ fọ́kọ mi pé kó jẹ́ ká lọ ní family date in one of the best restaurants in town. O ò ní believe pé ńgbà tá a débẹ̀, ọkọ mi fi èmi àti ọmọ sílẹ̀ sínú restaurant yẹn. Ó dẹ̀ flirt pẹ̀lú obìnrin mi níta.
Irọ́ ni.
Ah ah, I go lie for you.
Ìgbà no, jẹ́ kí n understand o. Uncle Nathan fi wọ́n sílẹ̀, ọmọlẹ̀, wọ́n dẹ̀ lọ ń bá obìnrin mi sọ̀rọ̀ níṣojú ẹ̀.
Mélòó la fẹ́ kà nínú eyín Adípèlé?
Irọ́ ni.
Ṣorí, nígbà tí mo rí wọn báyìí, ṣé ló dà pé kílẹ̀ lanu kó gbé mi ni?
Ha!
Because I felt so bad.
Na wow.
Like,
Ilé ìga o. But babe, ìwọ iná ló fa gbogbo ilé.
ah, babe, lọ́nà wo now?
Ah ah, ó dẹ̀ tún bí mi pé lọ́nà wo.
Lọ́nà wo?
Ṣebí immediately tẹ̀ ṣe wedding ló pè mí tó sọ fún mi pé ah, wípé o tẹ̀ ti ń notice gbogbo ìwà àgbèrè yẹn, pé gbogbo ẹ̀ ló ti fi ń hún ẹ díẹ̀ díẹ̀. And I told you to leave this marriage, but ó ní irọ́.
Yeah. Yes, because my husband is a sweet man. Torera, ọ̀rẹ́ mi ló jẹ́, and mi ò lè parọ́ fún ẹ. Ìwọ fúnra iná mọ̀ bí mo ṣe jẹ breakfast tó kí n tó pàdé ọkọ mi. Mo ń jẹ breakfast left, right and center ni. Gbogbo àwọn ọkùnrin tí mo kàn ń bọ́ sí lọ́wọ́, àwọn ọkùnrin tí ò mọ iyì mi, tí wọn ò mọ value mi ni. But Nathan ó different. Ṣórí ní tilẹ̀ tọlọ́run, tá bá ní ká yọ àgbèrè tí Nathan ṣe kúrò ń bẹ̀, Nathan is a very good man. Yes, because ó mọ ìgbà tí bá ń bínú, ó mọ àwọn nǹkan tó yẹ pé òun máa ṣe fún mi láti ṣe kíni, láti jẹ́ kí ara mi kó balẹ̀. Ok, tí ọkọ mi bá jáde lọ báyìí, tó bá rí nǹkan tó dáa níta, ó máa rà wálé fún mi. Yes, ó máa rà wálé fún mi, ó mọ̀ kẹ́ mi, ó mọ bọ́n ṣe ń kẹ́ obìnrin, bọ́n ṣe ń gẹ obìnrin. Nǹkan tó fi hard fún mi láti fi Nathan sílẹ̀ nìyẹn. And ṣórí, Nathan is sweet, ó dẹ̀ wà romantic, ṣórí go, especially lórí bed.
Eh eh.
So,
Ah, Naomi, Naomi, ọ̀rọ̀ love yìí ṣá ló ń tẹnu mọ́.
I love my man. I love him.
Ọ̀rọ̀ love yìí ṣá ló ń tẹnu mọ́. Mo dé ń sọ fún ẹ. Má má jẹ́ kí má ní fún ẹ ní hypertension. Má má jẹ́ kó pa ẹ́ sínú ilé. Má yẹ kó pa ẹ́ dànù. Àbí kí ló dé ọkùnrin tó ń ṣàgbèrè káàkiri kó lọ síta ń jọkọ̀ kó wá lọ kó àrùn kò gbóògùn kó wá bẹ́ẹ̀ lé? Kí ló fẹ́ ṣe?
Ó Torera, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ń ṣe, but for now, For now, I love my man. Mi ò dẹ̀ ready láti fi sílẹ̀. Máa ma fi ṣàdúrà ni. Ó máa change.
Bẹ́ẹ̀ ni, ó ti máa change lágbára Ọlọ́run. And since tí wọ́n dẹ̀ ti decide tó ti sọ pé ọkọ ẹ perfect, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe. Àdúrà yẹn náà la máa fi máa ràn wọ́n lọ́wọ́. Because ó ti sọ tán báyìí. So jẹ́ ká mẹ́nu kúrò níbẹ̀ torí kò sí nǹkan tá a lè sọ tó lè gbọ́ mọ́. Jọ oúnjẹ tó ń bá mi sè ṣó ti jiná?
Ṣó bẹ̀rẹ̀? Ẹ jẹ́ kí n lọ check ẹ. Ṣé mo pé gbogbo gist yẹn náà ló tiẹ̀ jẹ́ kí n. Ah, ọ̀rẹ́ mi, o gist pọ̀ o. Kékeré lélẹ̀ tá à ń sọ yìí. Kò yẹ kí n sáré check.
Ah, God, babe, kí ló dé?
Oh, ah,
Why you wan kill me?
ṣebí wọ́n gan ló ń sọ pé more, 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 give me some, give me some, bó ṣe ń sọ nìyẹn.
Ah, today is the best day of my life.
Ah,
Like, I enjoyed every bit of it.
I see.
I even want more. Like, kò tí ì sún mi o.
Ṣe tí ń lọ kò tí ì sùn.
Mo kàn fẹ́ sinmi díẹ̀.
Ó dẹ̀ ń sọ pé kí ni? Ṣé ká lọ round three ni?
Ah, wo, a máa ṣe lọ round any, I don't even know. I can't count it o. Ṣáà jẹ́ ká máa bá a lọ báyìí. But jẹ́ tí ẹ kọ́kọ́ sinmi díẹ̀, just little.
Ọmọ kò tí ì rè mí, wọ́n máa sọ pé mi ló máa rẹ̀ bọ̀ kò tí ì rè mí o.
Don't start. Don't start. Babe.
Don't start.
No, it's okay. Ah.
Fún mi.
Take your phone.
Ìyàwó mi ló ń pè wọ́n.
Eh?
Kí wọ́n sáré wọ bathroom kí n lè pick call yẹn.
Are you joking? Bathroom pé kí ló ṣẹlẹ̀? Okay, màá sá kiri lọ́fíìsì, màá sá kiri everywhere. Àtún wà kó má sí privacy kí tún máa lọ bedroom. It's not even possible. Mi ti expect kò sọ orúkọ bẹ́ẹ̀. Tó bá fẹ́ pick call ẹ̀ kó pick ẹ̀, tó bá dẹ̀ pick ẹ̀ kó cut ẹ̀. Ah, what's that?
It's okay. Kí ọmọ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ láti ṣe kó má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
No, I no dey talk.
Ah, hey babe.
Babe, báwo ni?
Báwo ni?
Ah, kí ló ṣẹlẹ̀? Mo ti ń pè ẹ́ láti ẹ̀kan, kí ló dé tó tètè pick call?
Ah, oh, má bínú, mo mọ̀ pé fóònù mi ń ring ni. So, nǹkan tó fà á nìyẹn tó ṣe dàbí pé mo pẹ́ kí n tó pick call ẹ̀.
Ah, Nathan, kí ló ṣẹlẹ̀? Ò ń sweat o, why tó ń sweat báyìí?
Ah, sweat. Ó, mi sọ pé mò ń sweat jàre. Ó ṣeré. Ah, ó ní hot pepper soup kan tí mo order ní hotel bí. Ah, pepper soup yìí máa wà spicy o. Tí mo ṣe ń jẹ pepper soup yìí ni mò ń bọ̀ ọ̀gùn. Tí mo ṣe ń jẹ ni mò ń bọ̀ ọ̀gùn. Tí mo ṣe ń jẹ ni mò ń bọ̀ ọ̀gùn. Ah, ó mọ ìgbà tí sweat yẹn wá pọ̀ jù mọ́ ọ̀pọ̀ ẹ̀ pé ah, kí n tiẹ̀ ṣí AC sórí pé kó máa fẹ́ mi ní lọ́ọ́lọ́ o. Ah, àfi bí AC náà tún ṣe ṣiṣẹ́, àtúntọ̀ fan náà, fan náà tún gbádùn.
Oh,
Wọ́n bọ̀ mo ti lodge complaint ṣá pé wọ́n máa bá mi fix ẹ̀ later. Mo ti ń wo gan bí a kì í tiẹ̀ ṣílẹ̀kùn room mi gan sílẹ̀.
ah, no, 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 babe. Ah, màá ṣílẹ̀kùn mi lè bá ọ. Ìwọ màmí, Nathan. Please o, má jẹ́ kí àwọn èèyàn rí nǹkan tí mò ń jẹ. But Nathan, ṣó sọ pé ìwọ nìkan ló wà nínú room yẹn ṣá?
Ah, what do you mean? Èmi àti Tálá jọ wà bí èmi nìkan mo wà bí náà. Ah, see now. Ah, ṣé ò rí ni? Èmi nìkan lélẹ̀ náà. Àbí ah, ó ti fẹ́ wà bí pẹ̀lú mi.
Mi ò rí dáadáa.
Ah, òun lè náà. Ah,
Eh, alright. Kò sí wàhálà. Mo ní kí n check on you náà ni o.
okay, ṣé baby, you know I love you, right?
I miss you so much. Alright. Dàrú, mo fẹ́ lọ sùn.
Ẹ̀tẹ́ ló dẹ̀ máa mú wa o.
Okay, all right, I'll talk to you later. Hmm?
Àgbọn, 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 àgbọn ń ta ni.
Ah, ojú àwọn side kìí máa ń kọ́ ọ.
Òde níwó lọmọ tí ó gbọ́ràn panulé.
Ẹ́ adúrú tó ń fi mí pa.
Ẹ ṣé wọ́n kì í ṣe hot pepper soup ni?
Tó bá tún kọ́kọ́ mi tiẹ̀ ṣe mọ́.
Syria,
Ṣebí wo ni mo jẹ tí mo fi ń làágùn?
anything under skirt, a máa ń
Ẹgbẹ́ mi lè ṣe I love you àti kìíní kan. Àwa tí ẹ máa ń pọ́n mi lé náà díẹ̀ díẹ̀, èèyàn ló bí èmi náà náà.
Èmi mo dára tó ìyàbò dẹ̀rí. Syria, Syria, cheetah. Wọ́n ń jayé náà bí ẹni jẹ́ṣu. Syria, Syria, cheetah.
Hello, Kànmí. Mo wà okay o, mo wà okay. Kí ló ṣẹlẹ̀? Ah, mi ò sí around báyìí o. Mo wá kí popsi mi ní hometown ni o, mi ò sí around. Ah, transfer kẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Everybody. Wọ́n ti fún everybody ní transfer. Ẹ nǹkan kan ṣáà máa. Okay. Má worry, má worry, má worry. Tí n bá ti dé, máa yọjú sí ẹ. Ìwọ má worry, tí n bá ti dé, mo ti ń bọ̀ already gan. All right, ó ṣé.
Oh, Mr. Jide, ẹ káàsán.
Ẹ ra ma. Yes ma.
Ah, ṣé wàá pa?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé mo bá Daddy Kóredé báyìí?
Ah, Daddy Kòrèdé wọn sí ilé o. Oh.
Ó dẹ̀ wá important kí n rí wọn lénìí. Tí n bá rí wọn lénìí, mo lè má ráyè tún rí wọn mọ́.
Okay, ẹ má worry, anything tẹ́ bá fẹ́ bá Daddy Kòrèdé sọ, ẹ sọ fún mi. Tó bá dé, màá sọ fún mi because ó travel ní kí ṣe pé ó lọ sí ọ́fíìsì o.
Ẹ nà. N tó ṣẹlẹ̀ ni pé by ending of this month, mo lè move kúrò nílé.
Alright. Mr. Jide, ẹ fẹ́ kúrò nílé wa. Ṣáàṣẹ yín ni.
Bẹ́ẹ̀ni, no, ẹ ṣẹ̀ mi o. In fact, kò wèmí náà kí n kúrò níbí. Látìgbà tí mo ti wọlé, bẹ́ẹ̀ ṣe ń treat mi, ẹ̀ treat mi bí tenant. Mo dẹ̀ like ilé yìí gan. But I just have to go because wọ́n ti post mi láti bí báyìí lọ sí Ìbàdàn.
Mo understand, mo understand.
So I just have to.
Ah, Mr. Jide, èyí tá tún fi ń ṣèkejì ara wa. Ah, oh God, mo máa miss yín gan. Ah,
Oh, èmi náà máa miss yín mà. Ẹ bá mi kí wọn, ẹ dẹ̀ bá mi jíṣẹ́ fún wọn because mo lè má ráyè tún rí wọn kó tó di pé màá mú.
ah, kò sí wàhálà, a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó pẹ́ títí èrò arelé.
Bẹ́ẹ̀ ni.
Mo understand, but sincerely, èmi máa miss yín. Ah,
Mo máa miss everybody.
especially Kòrèdé.
Àbí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Mr. Jide, Mr. Jide. Ah, èmi náà máa miss yín.
Máa miss ẹ gan. Ẹ ṣé gan mà.
Kò sí wàhálà, tọkọ mi bá dé máa sọ fún wọn.
Ẹ bá mi kí wọn tán bá dé. Ẹ ṣé gan.
All right. Okay. Ah, Mr. Jide, mo máa miss wọ́n ṣá. Ah, ah. Kòrèdé, ibi ni ìwọ wà ní. Tí mo wá inú ilé látàárọ̀. So ibi ló wà?
Yes.
Kí ló ń ṣe ń bí? What are you doing here?
I want to see my daddy.
Oh, ọmọ bàbá ẹ̀. I want to see my daddy. Okay, ṣé torí pé o fẹ́ rí daddy ẹ̀ ló ṣe wá dúró síbí báyìí àbí?
Yes.
Tèmi dẹ̀ ń wá ẹ látẹ̀kọ̀. Okay, ṣùgbọ́n kan, mo ti pe daddy ẹ̀.
You sure?
Yes, so your daddy is coming. Olúwa dúró síbi, I miss my daddy.
Okay.
Ó ti da, ọmọ daddy, let's go. I miss my daddy. Mi náà wò pé bó ní Kóredé wà, mo kàn ń wá inú ilé látẹ̀kọ̀.
Please verify the face.
Baby, baby.
Hey, my love, my beautiful, sexy one with the banging body.
Babe.
Hello.
Báwo ni?
I'm okay.
Mo ṣe lọ́wọ́ mi ń sìn. Yeah.
Ṣé ti sùn ni?
Kò tí sùn.
Okay.
Yeah.
Yeah, come, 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 come down. Mm.
Baby. Mm. Ṣùgbọ́n kọ̀. Bóyá kó lọ wo ọmọ ẹ̀ kó tó sùn. Yes, ṣùgbọ́n kó tá a bẹ̀rẹ̀ everything sùn. Àwa náà máa sùn lọ ni. And ó mọ̀ pé tí ọmọ yẹn ò bá rí ẹ kò lè sùn. You know that already now, babe.
Oh,
Come on. Come on.
I get it. Okay. Ọmọ kan, jẹ́ kí n máa yọjú sí i.
Yeah.
Ọmọ, tí má dẹ̀ dọ̀dọ̀ ẹ̀ sìn báyìí, ó kàn máa gist mi. This thing happened in school. And my friend now ṣe kíni kan kíni kan. Ṣáà jẹ́ kí n lọ yọjú sí i ṣá.
All right, babe.
But so when I come back,
Can't wait to have you, babe.
I'm coming, okay? Yeah.
I'll be waiting.
Okay, mo ń bọ̀.
Okay.
Hmm?
I'm waiting. My
Babe, hope you are fine. Yes, I'm about to sleep and I think I should message you because I know you won't be able to pick your calls Because of your wife. But babe, do you know I'm missing you already? I miss how you handle me for good 5 days. How you twist my ribs, how you pain my neck. We had a lot of fun, and I can't wait to experience that beautiful moment again. You are so sweet. You are so good on bed. Ẹṣin ni ẹ́. So don't let me go on and on. We will talk tomorrow. Good night, my love.
Yeah, babe, I'm telling you. What? My God. Who is this?
Yeah, so ṣé mo pé o lè believe nǹkan tó máa ń sọ, nǹkan tó kàn sọ fún wa pé
Nathan.
you slapped me.
Yes.
Kí ló tó gbá mi létí?
Nathan, explain this. Gbà lọ́wọ́ mi kò explain it. Yes. Explain.
See, babe, it's not what you think actually. Like, I can explain this.
You can explain.
See, I'm sorry.
You can explain. Explain what? Oh, Nathan, you expect me to stand there and listen to your cock and bull stories, right?
No, I'm not gonna tell you story. See,
Okay. Irú bó ṣe máa ń sọ àwọn stories ẹ, ọmọ yẹn ó lògùn fún mi ni, ọmọ yẹn mi ò mọ bí mo ṣe bára mi lọ́dọ̀. Àbí Nathan?
no, see, ṣé mo kàn tó ṣẹlẹ̀? Let me explain to you.
Nathan, explain what?
Hook up ni. Àwọn ọ̀rẹ́ mi lọ hook wa up and we didn't really do much. Like, see, I'm sorry.
Nathan, oh, kì í ṣe pé òun shit nìkan, you are a liar. Ìwọ sọ fún mi pé o fẹ́ lọ on a business trip fún 5 days. Ṣé pé ọ̀dọ̀ obìnrin ló wà? Fún odidi ọjọ́ 5, 1, 2, 3, 4, 5, 5 days, Nathan.
See, babe, to be honest, I actually went for a business trip. Yeah, it was a meeting, and meeting yẹn lélẹ̀ tí n bá ti kúrò ní hotel room mi láàárọ̀, tó bá ti di ìrọ̀lẹ́ máa padà sí hotel room mi.
Okay.
So, on the fateful night like that, I can't even explain. So, àwọn ọ̀rẹ́ mi ló kàn báyìí pé eléyìí tí mo wà ń bí o pé kí n kàn má kàn wà pé kí gbogbo ẹ̀ má kàn wà bored ṣá. So, wọ́n ṣe hook me up pẹ̀lú ọmọ yẹn, and that's it. We didn't even do anything, like, because I thought of it and I'm like, what am I doing? What kí ni nǹkan tí mo fẹ́ máa ṣe pẹ̀lú irú àwọn ọmọ bẹ́ẹ̀? So it's not like I didn't do anything really. I'm sorry, babe. I'm sorry.
Hook up girl. Ló sọ wípé ẹjọ́ wà fún 5 days. Àbí mi ò mọ nǹkan tí mo kà. Nathan,
No, babe.
èmi dẹ̀ wà ń bí. Mo ń fojoojúmọ́ pray fún ẹ fún 5 days tó fi lọ yẹn.
Yes.
Pé Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí ọkọ mi rí àánú gbà. Mo ń pray kí ọ̀nà ẹ̀ kó là fún business meeting tó lọ. Ṣé wípé ọ̀dọ̀ obìnrin ló wà? Oh my God, èmi mo ti mess up. Yes, tí mo ń trust ẹ. Ó tún wá ṣe débi wípé ẹnu ẹ̀ àbí ẹnu ẹ̀ ó fi àbí ó tún wá ń gbé ẹnu yẹn ó gbé wá fi kiss me nílé. Nathan, you irritate me, God. Ah!
Babe, see, I'm sorry.
Kò tiẹ̀ yé mi.
Sorry.
Àbí?
No, o ní láti explain anything. Bòkọ́ tèmi mo di pé ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Níwọ̀ ọkùnrin oníranù alágbèrè òṣì yìí kúrò lọ́nà fún mi. Fílẹ̀.
Wá ṣe kí ni wàá máa wòye o.
Idiot.
Purọ́ ní ẹ̀tẹ́ ló dẹ̀ máa mú wa o. Àgbọn, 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 àgbọn ń ta ni.
Ṣé wèrè lọmọ owó yìí ni?
Òde ní yóò lọ́mọ tí ó gbọ́ràn wà nulẹ̀.
Kí ni mí ní gbogbo eléyìí náà? Ṣé yóò fẹ́ bàjẹ́ ni?
Syria G, Syria, Syria, cheetah.
I told her not to call or text me. Ṣé díẹ̀ ò tó nǹkan ní nǹkan ni?
Anything on the skirt, a máa ń wé.
Ah!
Syria, Syria, cheetah.
Oh, irú kí ni gbogbo eléyìí jàre? Ah!
Èmi mo dára tó Ìyàbọ̀ dẹ̀rí. Syria, Syria, cheetah.
See, oh, babe, my love.
Wọ́n ń jayé náà bí ẹni jẹ́ṣu. Syria.
Naomi, Naomi, má fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Ilé tó kàn ń sunkún sunkún sunkún. Gbogbo ọ̀rọ̀ yìí dẹ̀ ni mo sọ, mo ti ń sọ láti jọjọ. Àmúdà pé èèyàn burúkú ni wípé mi ò fẹ́ kó gbélé ọkọ ni. Ọ̀rọ̀ ara ẹ náà mo kún máa ń bẹ́ẹ̀ sọ, òun ló délẹ̀ ń sìn. Ó ti tó pẹ̀lẹ́.
Tó rẹra. Dúró. Ṣé wọ́n fi ṣe Nathan ni? Because to me, gbogbo àwọn nǹkan tó ṣe kò normal mọ́. Ṣòro, Nathan fi èmi àti ọmọ sílẹ̀ sílé fún odindi 5 days. Ó lọ wà pẹ̀lú obìnrin mi. Ṣòro, business meeting ló sọ fún mi pé òun fẹ́ lọ ṣe o. Mo later find out. Mi ò mọ nǹkan tí ó kù tí Nathan fẹ́ kí n ṣe fóun. Mo nífẹ̀ẹ́, mo wà submissive sí. Kò sígbà tó bá sọ fún mi pé ó yá tí mi ò kí ń sọ pé okay. So mi ò mọ reason tí Nathan ṣe ń ṣe gbogbo nǹkan tó ṣe sí mi. Ṣé wàá mú nǹkan tó dùn mí jù tó rẹra? Ò ní believe pé Nathan fi ẹnu, ó fi ńlá ojú ara obìnrin.
Yé! Ah! That gender.
Ah!
That gender kò sí nǹkan tó lè ṣe fún ọ kó mú orí ẹ̀ báyìí kó gé sílẹ̀ fún un. They can never change. They are all the same thing. Ah! Ìjọ kíkí ló tún fẹ́ kó ṣe ná? Ah ah! Ṣó ṣépè fún wọn ni?
Mi ò mọ̀.
Ah, bọ̀dá yìí ò lójú ti agbára rí bọ̀dá yẹn. Àtijọ́ tí mo ti rí wọn náà ni mo ti mọ̀ pé gbogbo lifestyle wọn báyìí bí gbogbo ẹ̀ máa ń ṣe lélẹ̀.
Ó tún gbẹ́nu yẹn wá bá mi ló tún fi kiss me. Imagine.
Bọ̀dá yìí ò lójú tí olórí burúkú ni wọ́n. Ah! Kò sí nǹkan téèyàn lè ṣe fọkùnrin ṣá. Kò sí, kò sí, kò ṣe.
Ó ti sú mi.
Ta ló ń ṣí géètì?
Ó ti sú mi.
Ṣé kì í ṣe àwọn dispatch rider tí wọ́n máa ṣílẹ̀kùn bí? Ah, ah, láti ibo síbo. Ọkọ ẹ̀ ń bọ̀. Òun rè, òun ló.
Nathan,
Kí ló ń?
ṣé o mọ̀ nǹkan? Tó bá ti dé, sọ pé mi ò sí around. Sọ pé mi ò sí níbí.
Before nǹkan.
Mi ò I don't even want to set my eyes on that idiot.
Before nǹkan. Ó máa bọ̀ ló má wà bá mi lóṣù.
Hey, my princess.
Daddy, welcome.
How are you?
Fine, Daddy.
Yeah. You're good?
Yes.
Yeah. Torira, mo mọ̀ pé ò ń bínú sí mi nípa àwa tí mo wù sí ọ̀rẹ́ ẹ̀. I just want to say I'm sorry. Kò ń ṣẹ̀bi mi, ṣé èṣù ni. Má bínú. Torira, ìwọ ni mò ń bá sọ̀rọ̀.
Ah, èmi ò mọ̀. Mo ń gbọ́. Kí ló ṣe? Mo ń gbọ́.
See, mo mọ̀ pé ò ń bínú. But má bínú.
Okay.
I know it's normal for you to get angry.
Oh.
It is normal for you to be mad at me. I just want to tell you that I am sorry. Pé ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́.
But ṣé rí, ó dà pé ẹ ti ń da gbogbo ẹ̀ pọ̀ o. Èmi kọ́ lẹ ṣe o. Èmi kọ́ lẹ cheat on, ó wá ní apology tẹ wá ń direct sọ́dọ̀ tèmi, kò yé mi.
Yeah, I know that pé wọ́n kọ́ ni mo ṣẹ̀. But tá bá tún ní ká tún wò náà, Mo tún ṣe because ìyàwó mi ò lọ́rẹ̀ẹ́ méjì. Ìwọ nìkan náà ni ọ̀rẹ́ kòríkòsùn ẹ̀. Ìwọ náà ni ẹni tó máa ń sá wá bá. Ìwọ dẹ̀ ló mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Ìwọ nilẹ̀kùn tó rínú tó ròde. Please, I just want you to call my wife for me and tell her that I'm here.
Hmm?
Yeah.
Okay, kí n wọlé kí n lọ pè jáde.
Ẹ jọ̀ọ́ bá mi pè jáde.
Irọ́, ẹ lè wọlé kí ẹ lọ pè jáde fún yẹn.
Ah, ah, Torera now.
Ẹ lójú tì. Pẹ̀lú wá ìdọ̀tí ìwọ òṣì, ìwà kẹ cheat lórí ìyàwó yín. Ẹ tún wá kẹsẹ̀ lẹ́sẹ̀ wá débi bẹ́ẹ̀ wá ń sọ pé ẹ ẹbí pé ẹ ọ̀dà mi ẹ bá mi wọnú ilé yẹn kó lọ pè wá. Níyàwó, ìyàwó ilé tó bímọ fún yín. Ẹ ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Ẹ wá ń débi báyìí ẹ wá ń bẹ̀bẹ̀ pẹ̀lú ẹnu lásán. Kí n wọlé kí n lọ bẹ́ẹ̀ àbí ẹ wò ó ṣe fẹ́ gbọ́. Kò ṣe mọ́. Ẹ máa dá yẹn ṣe. Ẹ jókòó tí yín kóun náà jókòó tiẹ̀ ṣe fẹ́ pa ni. Ṣe fẹ́ fún high blood pressure ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, kí ni?
Torera. Torera. I get it and I understand you. But then, bá mi bẹ̀ ìyàwó mi. Bá mi bẹ̀, let her understand that I love her so much and I can't do without her.
You love her.
Yeah, what is my life without my wife?
Oh, ìsìn lẹ mọ̀ pé ẹ love ẹ, ẹ love ẹ, but ẹ mọ̀ bẹ́ ṣe ń cheat lé lórí. Ẹ dẹ̀ mí ìtẹ̀ ẹjọ́ wò burúkú burúkú. Baby, go inside and meet your ọmọ. Ẹ kàn jẹ́ kéèyàn máa pariwo níṣojú ọmọ. Ẹ bọ́ta.
No, don't do that.
Ẹ bọ́ síta nulẹ̀.
Much better. See, Naomi love, your husband is here. The love of your life is here. I know you can hear me. Baby, I love you so much and I want to tell you that I am so sorry. Baby, I'll make it up to you.
Hey, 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 Mr.
I love you.
Love, ṣé wà òkè ṣá? Ṣé gbádùn? Ṣé normal? Ẹ dẹ̀ wọnú lé, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ fi ariwo yẹn fi ń disturb àwọn ará àdúgbò. Ẹni tó bá rí yín sọ máa rò pé èèyàn gidi, wọn ò ní mọ̀pá alágbèrè, oníṣìnà, òun ni yín. Ẹ dé ìbáyìí sì ẹ ṣe bí èèyàn gidi, ẹ tún wá kó sí súùtù àbí kóòtù dẹni ká pè ẹ kórí burúkú kẹ kó bọ́ta. Ìta.
You know now.
Ẹ mi ò bínú, ẹ máa lọ síta, mo fẹ́ tilẹ̀kùn ní nǹkan tí mo fẹ́ ṣe lọ.
Àtòrí láyé tó bá fi síwájú
Ìfẹ́ mi,
àṣeníkà ló gbà
absolute love of my life.
Love ti sọnù.
kó tọ́ o torí ọ̀la.
Ìfẹ́ ayé mi,
Àṣeníkà ṣọ̀hún bódìtọ́ bódìtọ́
Kò sí nílé.
ẹ̀mí mi.
ẹ o.
Ó ti sọnù.
Ìta mo tẹnu mọ́ yóò máa lọ́ máa la ìgbọràn. Syria, Syria, Cheetah.
Olórí burúkú wọ́wọ́wọ́ ẹ fúláwọ̀ orí burúkú tó fẹ́ dà sílẹ̀ ìta ìta torí mi mọ̀ bóyá o fẹ́ ewúrẹ́ sí ìgbà tó fẹ́ jẹ́ lóṣì ẹlẹ́sẹ̀ tìrín
Mo ń wí, mo wí ọ́.
Torera, ṣọ́kọ mi ti lọ ni.
wèrè kó tí ẹ́. Olórí burúkú ara ẹ̀ náà ló ń lọ yẹn. Òun náà mo ń pariwo lé lórí bẹ́ẹ̀ yẹn pé kó má da nǹkan nù, kó dẹ̀ má bà nǹkan jẹ́, kó má lọ bá géètì wa jẹ́. Ó tún gbé fúláwọ̀ orí burúkú, mi mọ̀ bóyá ewúrẹ́ ni tó fẹ́ wá gbé fúláwọ̀.
Torera, don't you think you are taking this too far? Yes. Sórí gbogbo bó ṣe ń bá ọkọ mi sọ̀rọ̀ ni mò ń gbọ́ nílé. Gbogbo àwọn nǹkan tó ń sọ sí ti ash jù. Kò sí nǹkan tó ń sọ tó kò ń pariwo, kò ń bò.
Ah,
Babe, calm down now.
mo dáràn, mo dáràn, mo dáràn.
Sórí ká gbàgbé pé Nathan shit. Nathan is a very good man. Kò dẹ̀ deserve gbogbo àwọn nǹkan tó ń sọ sí yẹn now.
Ah, mo dáràn,
Ah, orí ti pọ̀ jù.
mo dáràn, mo dáràn, mo gbé o.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo ti dèèyàn burúkú ń sìn o. Mo ti di ẹni bí lórí pé mo help o. Níwọ̀n tó wá bá mi tó sọ fún mi pé o fẹ́ file fún divorce torí mental health ẹ. O ò fẹ́ tètè ya wèrè. O ṣe fẹ́ kúrò nílé pẹ̀lú ọkọ onídìí tó wà peaceful. Mo wá fún ẹ níbi tó wà peaceful kó jókòó ara ẹ jẹ́. Ló wá jẹ́ kó lórí burúkú. Àbí ṣé kìí ṣe pé torí ọ̀rọ̀ tó wá síbẹ̀ tó wá ń sọ "I love you" ló ti ń kó sí ẹ lórí? Ló fi mọ̀kọ́ tó ń sọ mọ́, àbí torí gift wèrè tó gbé wá síbẹ̀ láì ṣe pé ewúrẹ́ ni ẹ tó fẹ́ wá fún ẹ kó jẹ́. Kòkó wá kòkó nǹkan bí ìwà ó ń kó flower flower ló kọ́.
Mo dey calm down. Ṣòrí kò ń ṣe bóyá torí nǹkan tó sọ àbí torí flower tó gbé wá bọ̀, babe, mo kàn ń halẹ̀ ni. Ṣé okay, ìwọ náà believe pé mo máa fi ilé ọkọ mi sílẹ̀? Níbo ni mo fẹ́ kẹ́rù lọ náà?
Ah.
Yes, níbo ni mo fẹ́ kẹ́rù lọ? Ṣé orí gbogbo àwọn ọkùnrin pátápátá gbogbo wọn ló ń shit? Ìwọ fún ara ẹ̀ gan, ṣé orí gbogbo nǹkan tó ń sọ yìí? O Ò lè yí ẹ. Ṣé o mọ̀ pé wọ́n ò tí ì máa rí? Ká ló ti máa rí sí, ká ló wà nílé ọkọ kan sí, ó máa yẹ nìkan tí mo ń try láti sọ. O ò lè ní feelings fún yàn, kó love èèyàn, kó fẹ́ ẹni yẹn sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò easy. Ẹni èèyàn tí èèyàn love, àánú ẹ̀ ti ń ṣe mí, gbogbo ṣe ń pa, mo fẹ́ máa ké.
Ah,
Àánú ọkọ mi ti ń ṣe mí, gbogbo bó ṣe ń ṣe lẹ́kọ̀ọ́ yẹn, owó ara mi ò gbà mọ́. And then mo ti bá fọkọ mi sílẹ̀ sí yìí, ẹni tí mo fẹ́ lọ bá, ṣé mo mọ ìwà tí ọkùnrin yẹn ní ni? Mi ò mọ̀ náà.
ah, ó ti yé mi.
Babe,
Mo tẹ́ o, mo tẹ́, mo fàtẹ́tẹ́ dì.
ó bẹ̀rẹ̀ nìyẹn, ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀.
Ah! Ah! Wọ́n sọ náà, wọ́n ní ọ̀rọ̀ lọ́kọ-láya kò ṣe dá sí i.
Ha, kò, ah, ah.
Ah, ó ti fi hàn báyìí.
No.
Ó ti fi hàn. Ní ìtí mo kọ̀ bá yín sáré dá sọ̀rọ̀.
Ah,
Ah, ọ̀rọ̀ yìí wá jẹ́ kí n rántí nǹkan tó máa ń kọ lórí social media. Wọ́n máa sọ pé tí ọkùnrin àti obìnrin tó bá ti jà ọ́, tọ́rẹ́ kọ̀ọ̀kan bá ti dá sí báyìí, next thing tó máa rí tó bá ti settle lórí post yẹn, no monkey can divide us. Ah, èmi ni monkey yẹn o.
ah, ah, ah.
Ah, èmi ni, èmi lẹni bí tó fẹ́ da ilé ẹrú, tó fẹ́ da relationship ẹrú, because next thing tó máa sọ fún mi nísìnyí pé torí èmi ò lórí ọkọ, mi ò lọ́kọ, tó bá yẹ pé mo lọ́kọ ni màá mọ bí ilé ọkọ ṣe dùn mí ní dá sí ẹjọ́ àbí kí n wá sọ pé mo fẹ́ da ilé ẹrú.
God. No. Ha.
Mo ti dẹni tó fẹ́ da ilé ẹrú nsìn. Kò sí wàhálà, kò sí problem.
Babe.
Sórí ọ̀rọ̀ ẹ, ajá tó bá máa sọnù òun lọ̀rọ̀ ẹ tí kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé ẹ.
Babe. Má worry.
Mi ò wá.
I love my husband.
Ah, ó ti yé mi.
Má bínú now.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló le tó yìí? Aṣá ti ń sọ̀rọ̀ yìí látẹ̀ẹ̀kan.
Jọ, kí ni ò le tó bẹ́ẹ̀? No, kí ni ò le tó bẹ́ẹ̀ náà? Irú rubbish wo ló ń bá mi dánwò yẹn? Yes, mo máa ń sọ fún ẹ pé tí mo bá wà lé, má pè mí.
Stop raising your voice, please now.
Ah!
Calm down. Ó dẹ̀ farabalẹ̀ now. Ó dẹ̀ ń pariwo lé mi lórí, ṣé mo jẹ́ baby ni? Wá wá wá, tára bá ń kun ẹ́ láti lé, má transfer aggression ẹ̀ lé mi lórí. Kí ló ṣẹlẹ̀?
Tara bá ń pè mí láti lè kí n má transfer aggression. Jọ, Àjàlá ta nà, ta ló dálẹ̀? Ta ló dá gbogbo eléyìí lẹ̀? Did I not warn you not to call me anytime tí bá wà lé?
Jọ dúró, ẹ ti bẹ̀rẹ̀ o, bó ṣe ń bẹ̀rẹ̀ leléyìí o. Mi ò fẹ́ pè ẹ́, mo dẹ̀ send ẹ ní text. Ṣé mi mo ní kó lose guard, kó máa fi fóònù ẹ lẹ̀ anyhow? Ìwọ tó mọ̀ pé òun yàlè, òun lọ fi fóònù lẹ̀. Ṣé ẹni tó máa ń yàlè má kàn fi fóònù ẹ lẹ̀ anyhow ni?
Hey, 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 Oyin, listen to yourself. No, nǹkan tó ń sọ sí ṣọ́pọ̀ lọ́wọ́ àánú ẹ̀. Jọ, kí ni ìyàtọ̀ láàrin call àti message? Are they both no means of communication? I told you tí n bá ti wà lé, má message mi, or kò pè mí. Ṣé mo gravity nǹkan tó ṣe?
Jọ, kí ni gravity nǹkan tí mo ṣe?
Gravity nǹkan tó ṣe ni pé ìyàwó mi lórí message yẹn, like you just said.
That's you guys' business. Ẹ̀dẹ̀ ló máa rán, kí ló kàn mí? Tó bá rí message ẹjọ́ treat yẹn lé náà, má gbé yẹn wá bá mi lọ́fíìsì kó wá máa kanra mọ́ mi.
It is none of your business.
Yes!
Òun ni pé kí lèmi dàrú.
It's none of my business.
It is none of your business kí marriage mi dàrú.
Because you are not man enough now. Ṣó jẹ́ gbẹ̀wù dání ni? Ṣebí ìwọ ló nílé, ìwọ ló níyàwó, ṣó lè báyàwó ẹ̀ sọ̀rọ̀ mọ́ ni? Ṣó fẹ́ nù ẹ ni? Kí ló ṣẹlẹ̀ náà? Jọjọjọjọ, má kàn ranjú kankan mọ́ mi. Ah, kí ló dé? O dẹ̀ fẹ́ máa bully mi, o fẹ́ sáyé sọ gbogbo, o ti fẹ́ dálé mi lórí.
Jọ, báwo mo ṣe ń bully ẹ?
Because I'm your side chick.
No, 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 don't tell me because you're my side chick. Ah, kí ló dé, kí ló fẹ́ gangan now? Ah, gbogbo nǹkan tó ń sọ yìí náà ṣe 5 good days ni mo spend pẹ̀lú ẹ̀ now. After 5 days, oh, you start texting me again. Òun ṣe kí ni òun jẹ́ kí ní sinmi? Kí ni mí ní gbogbo yẹn now?
Clap for yourself. O ti lo days pẹ̀lú girlfriend ẹ, o ti lo days táwọn kò lò rí.
Ẹ ṣé 5 days ò tó ni?
5 days.
5 good days, ṣé kò tó?
Because of 5 days nísìn, ah, ní rí mú mi. 5 days tí mo bẹ̀bẹ̀ tí mo rá bàbà kí n tó gbà lọ́wọ́ ẹ̀. Nathaniel, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo mọ̀ pé mi ò ní ìlójú ẹ̀. Mo mọ̀ pé mi ní girlfriend ìta tí ò ní value. Mo mọ̀ pé mi ò ní value. Mo mọ̀ pé God, God, I don't want to cry.
Syria, cheetah,
I don't want to cry. I don't want to cry.
Syria, cheetah,
I don't want to cry. Má worry. Mi ò ní sunkún fún ẹ.
Oyin, see, it's not like that.
Àwọn rọrọ
Nǹkan tí mò ń try láti.
Hello. O ní ìdàtí ẹ̀ ti má ṣàlàyé, má tiẹ̀ bring ohun ẹ̀yẹ wálẹ̀. Bó ṣe ń pariwo yẹn ni kò máa pariwo lọ.
ikùn jọ̀gẹ̀dẹ̀ ó
Ẹlẹ́dàá mi báyìí. Àdàbí tó bá jẹ́ pé ìkà ni mo ṣe fún ẹ. Ẹlẹ́dàá mi máa dá fún ẹ.
máa pa
Ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Ìkà.
oníyàn lówó London wà fún o.
Aṣẹ́wó.
Ẹ jẹ́
Ilé náà tún ti ń bínú. Ẹ́ ìyàwó lè ń bínú.
ẹ̀san ń bọ̀ ẹ̀.
Ilé náà tún ń bínú. Kí ló ṣe fẹ́ ṣe mí lè ṣe fẹ́ dorí mi rú ni? Ah, ní gbogbo eléyìí náà, ìgbà tí ìyẹn bá bínú tí ìyẹn náà bínú, kí nìkan tó fẹ́ kù ní brain yẹn gan sef láti fi operate pẹ̀lú àwọn yòókù?
Syria, cheetah,
Ah, mi ò rí sí gbogbo eléyìí náà, mi ò rí sí gbogbo eléyìí, mo náà pé tí ẹni gbogbo eléyìí kan jàre, ah, mo mi ò tiẹ̀ rí sí.
Ọmọdé méjì ń ṣeré àwọn.
Nǹkan tó tún wá surprise mi jù láyé ni pé bí mo ṣe dé sàlẹ̀ báyìí, mo wo everywhere, kò sí ilé o. Àmọ́ bí mo ṣe kú mi lọ wájú báyìí tí mo ní kí n tàn padà báyìí, mo kàn rí ìyàwó mi ni.
Ọlámídé, kí ló dé tó ń dára ẹ̀ láàmú?
Stop it now! Ah, sọ̀rọ̀ pé mò ń ṣeré ni.
Tí bá wọnú kíchìn yẹn, tí ìbá ti fọ̀ bẹ́ẹ̀, tí ìbá ti fi gun ẹ̀pà sínú ilé, màá pẹ́ màá dúró tiẹ̀.
Ẹ tẹ́ bá wo àwọn nǹkan kan pẹ̀lú ẹ ti máa rí àwọn àpẹẹrẹ nínú níyàwó yín. Ọ̀rẹ́ ọmọ kan, a máa jáde sọ̀rọ̀ ẹ̀, a máa fàwọn àgbà àwọn tó nímọ̀. Kí ló ṣe é? Ogun jà èmi.
Ah no, ẹni tó gbógun wá leléyìí tó dẹ̀ ń advice ẹ.
Nípa arábìnrin yẹn, ẹ má ṣèwádìí ẹ̀ rárá rárá.
Bàtà tó ìwọ, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀, èṣù máa gbé wa mì.
À ń sọ fún yín pé alágbára obìnrin ni ìyàwó tẹ́ ẹ fẹ́.
Ọmọ ọlọ́mọ tọ́jà owó jọ tèṣe tó dọ́sẹ̀ wọ́n sì gbà.
Ó kúnlẹ̀ fún mi, bó bá ilé kúnlẹ̀, òjò burúkú ló rọ̀ ń ta. Àrùn sàn, ìjì ó jà.
Kí ló
Ọlẹ́ gangan lọ máa fẹ́nu ilé yìí lẹ̀.
Irọ́ ló pa.
Sílẹ̀. Wọ́n bá torí burúkú ní tó bá bọ́ sílẹ̀. Nínú ẹ lọ fún mi lórí burúkú. Mo bí ẹgbàá mi. Gbadébọ̀, ìkan tó torí ẹ̀fẹ̀ kú ni. Ṣé ní mo sọ pé tí bá gbé ní ìsìn ẹlẹ́nu tó ṣe ló máa sọ gate. Wọ́n kiri tá a jò fún yìí. Òun ló gbé.
Kí ló ṣe?
You are fired. Out of here. Out of here now.
Bẹ́ẹ̀ sì ròyìn rẹ̀ fún mi. Á jẹ́ pé ẹ ti yọ mí kúrò ní ọgbẹ́ ọkàn. Ohun tó ń dùn mí.
Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀gá, mo kàn máa ń ṣe bí afọ́jú nílé mi, kò sí tí ń lọ tí mo mọ ẹni tó lóyún mi wà.
Mo mọ̀ pọ́n ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń yálẹ̀. So maybe, if he eventually gets busy with his life.
Mi tó yẹ pé nígbà wọn tí níyàwó lé, ọrùn wọn gùn àfi bí àgùnfọn. Ẹ wá wo bẹ́gbọ́n mi ṣe ti kí wọ́n ti lómi láà.
Ṣé ó ní fò wọnú ẹ̀ ni? Ẹ bá bí ṣe bọ́ lọ́jọ́ kan yìí.
Mi ò kọjá ibi tó bá travel kó travel ọdún kan, ibi tó bá fi mí sí ló máa bá mi.
Tó pè wá sí ilé, ṣé kìí ṣe pé tí jọjọ kásì àgẹ̀rẹ̀?
Kí má tiẹ̀ lè sọ fún ẹ wípé òkè o, ẹ o, ọ̀rẹ́ mi o, bá mi mójútó nǹkan báyìí o, tó jẹ́ wípé ìdàkejì ló máa ṣe.
Ọlọ́run mi lè dálẹ̀.
Ó wá lọ wá bá yàwó tèmi, ó lọ bá yàwó tèmi lájọ.
Ọbẹ̀ jẹ́ lẹ́yìn ọkàn ayé ọ.
Ọlọmọ olójú jẹ ìwà olójú òjì mẹ́bójú méjì lẹ́yìn ìyá mi àjẹ́ ní ojú nítorí gbọ̀wọ́ orí gbògbógbò tí nítorí gbọ̀wọ́ ọ̀nà fún àtàpàkò tí nítorí òkè níta.
Tiwa ìwé ìfóṣù 3 kò yé ẹni àbí kò sí wàhálà. Abẹ́tà kò farabalẹ̀ kó jókòó kó ra jílẹ̀ kó mọ bó ṣe máa sòótọ́ fún mi. If not, wàhálà ṣẹlẹ̀ láàrin ìyá àti ẹ̀gbẹ́.
Àgbà wọn a máa ṣe kí ni wọn a máa wòye o. Purọ́ ní ẹ̀tẹ́ ló dẹ̀ máa mú wa o. Àgbọn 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 ń ta ni òde ní yóò lọ.
Okay.
Oh, missed you too, baby.
I miss you so much.
Oh, really?
To do tonight. Oh, babe. Oh my God. Babe, this is so beautiful. My God. Oh, babe. Thank you so much. I really love this. Babe, I love this so much.
I'm glad you love it.
So, babe, you actually planned all this?
Yes, I planned all of this.
To welcome my queen back home.
My God.
Yeah, it's a royal welcome. And it's my own little way of saying I am sorry for any way that I must have wronged you.
Babe.
I'm sorry, baby. From the bottom of my heart, I say I'm sorry.
Ọkọ mi, ti sọ fún ẹ pé mo ti forgive ẹ. Mo ti dáríjì ẹ.
Really? Oh.
Babe, I love you so much.
And I love you more.
So you actually planned all this?
Of course, anything for my baby. I'm glad you love all of this. And more reason tí mo ṣe sọ pé kó fi Kóredé sọ́dọ̀ Tóyìnrà nìyẹn.
Thank you. Oh,
So that we can have a nice time together as couple.
babe, you're so sweet.
My love. Hmm?
Àgbèrè yìí náà ni. Ah,
Baby, I said I'm sorry.
mo ti gbọ́, mo ti dáríjì. I love you so much. I really love this, babe. You know what, babe? We're going to do a lot tonight.
My love.
Babe.
Èyí Bídèmí, fọkànbalẹ̀, má worry. Èmi tí mo wá ìbàyẹn náà, màá ṣe mú ẹ lọ lébò mi. Ipò òlírí látọ̀dọ̀ mi yẹn, òun máa padà rílé náà ni. Tó bá pa service lọ́n the 8, òun máa rílé tó máa kó wọ̀. O ò ní problem pẹ̀lú mi, má worry. Màá gbìyànjú láti bẹ̀ gẹ́ẹ̀tì ilé mi. Ṣó ti gbọ́? O ṣé, o ṣé.
Ah, ah, Mr. Ajibola, kí ni gbogbo nǹkan tẹ́ ń bá mi try yẹn náà?
Sà,
No, kí ni gbogbo nǹkan tẹ́ ń bá mi try yẹn? Ṣé okay, ẹ fẹ́ máa stress mi àbí?
ẹ má bínú, ẹ má bínú. Ṣé rí ohun tẹ́ sọ fún mi, òun ni mo tẹ̀lé. Ṣé rí irú ilé yìí, àwọn tó máa sanwó ilé lẹ́ẹ̀kan náà, òun làwọn Bídèmí. Bídèmí iṣẹ́ tí wọ́n ló lè sanwó yìí. Àmọ́ tí wọ́n kọ̀ pé ní àwọn pẹ̀sì pé ká fún nílé yìí, á má jẹ́ gbèsè ni. Ṣé àwọn Bídèmí tẹ̀ ń wò yìí? Every Friday, Thursday, Sunday, Monday gan, ọjọ́ ajé ló jẹ́ fún wọn. Abis ló ti máa ya fọ́tò, ilé ló ti máa lọ post ẹ̀. Ọ̀rẹ́ wọn tó jọ lọ ya fọ́tò ẹ̀ ní nínú picture. Àwọn ẹ̀wà mọ nǹkan tó fọ́nì jù, gbogbo òṣèré ayé wọn, owó, owó, owó lọ́wọ́ máa béèrè. Bọ́ọ̀yẹ máa gba 3 million lọ́wọ́ èèyàn tó máa láwọn ní 700 pé kẹ́kọ̀ọ́ balance wà, káwọn gba 2.3 káwọn fi bẹ̀rẹ̀ business full store lọ́wọ́ máa wá kiri. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ní sùúrù, mo sọ fún yín, mo ní àwọn young couple mo fẹ́ gbélé fún. So àwọn wo lẹ kó wá yẹn sìn? Ẹ wọ àwọn sẹ́rẹ́kọ̀dé tẹ kó wá.
Ṣé
Mo ní mi ò fọ́ lọ́mọge, ṣé fẹ́ kó ń gbọ́kọ́ mi ni?
no, kò dáa kọ́ gbọ́kọ́ ẹ ní point. Ẹ but mo ti mọ̀ nǹkan tí màá ṣe sìn. Mo léèyàn kan náà tó ń wálé, bó owó tó fi ń wá ní òpọ̀ tó ilé. Ṣó ti yé yín? Single father ni. Ó fún yàn lóyún ni, kò gba oyún yẹn. Abẹ́ kó tó gba oyún. Ó wá padà wá gba oyún, ọmọ ló gbà, kò gba ìyàwó. In fact, tó wà tí ìyàwó àtọmọ ẹ̀ bá ya fọ́tò, ó máa gé ojú ìyàwó ẹ̀ kú o. Ọmọ ẹ̀ nìkan ló máa ń post.
Ẹ irú àwọn èèyàn tí mò ń wá gangan nìyẹn.
Irú àwọn ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ah, ah, in fact, mo lè gbélé yẹn fún lọ́fẹ̀ẹ́.
Ẹ má gbélé fún lọ́fẹ̀ẹ́. Àábẹ̀ burú. Tẹ bá gbé fún ábẹ̀ lọ́fẹ̀ẹ́, gbogbo èrè ọkàn ní pé fún iṣọ́ tó jẹ́ ọ̀rẹ́ tó ṣe pásítọ̀, àfipógùn tó fóun ló ń ṣiṣẹ́. Tó fún iṣọ́ tẹ̀ wò yẹn, pásítọ̀ ni o, àmọ́ tún lọ́rẹ̀ tó jẹ́ babaláwo.
Kẹ́ lè mọ̀ pé mi ò fẹ́ àwọn girls yẹn gan, ojú wọn ṣe bójú wọn ṣe rí ẹ̀, mi ò like wọn rárá.
No, no, no. Ó máa gbà bí, ẹ má worry.
Ó better o, ó better o.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
So kẹ́ mọ̀ àwọn tẹ́ máa padà mú wá o.
No, mo ti ń pè báyìí already. Ẹ má worry, màá yọjú sí inú ilé sìkì tó lọ.
So kò sí wàhálà, kẹ́ yọjú sí mi kẹ́ tó lọ.
Ẹ má worry, ẹ má worry.
Ah, ah, wọ́n gbọ́ àwọn wòlẹ̀ kó wá yẹn.
Ẹ ló akọ́gun, mo ti bẹ rí lé. Má worry, bùkátà ò lè pa ẹ́ lórí ilé ilé. Bùkátà ò lè ṣe é léṣe.
Babe, agent sọ pé òun instruct mi pé kó máa gbowó lé lọ́wọ́ àwọn tó fẹ́ gbà lé.
Ṣé ní problem pẹ̀lú yẹn?
No, I'm just wondering, àti pé kí ni reason tí o ṣe ní pé kó máa gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ gbà lé? I want to know why you told the agent not to go ahead.
Èmi ò like àwọn tó ń Mr. Ajibola kó wá yẹn at all. Mi ò like wọn. Because mo ti sọ fún Mr. Ajibola pé àwọn couple ló mi kì í gbé ilé fún. In fact, àwọn tó ti ní ọmọ ló mi kì í gbélé fún. Ọkọ àti ìyàwó tán ti bímọ. And èmi ò like àwọn sẹ́ríkòdé tán kó wá yẹn o. Ah, mi lè gbélé fáwọn yẹn.
Wọn náà ló sọ pé o need Neighbor kò ní ìdènà tó lè máa bá sọ̀rọ̀ ní pé kó má yẹ báwọn nìkan la máa wà ní compound.
Yeah. Of course.
But as it is now, whatever àwọn tó mú wá fún ẹ pé o like wọn, the choice is yours.
Yeah, right.
So tó yẹ pé àwọn tó mú wá fún, no problem. Anybody tó bá fẹ́ náà, máa tẹ̀lé ẹ pẹ̀lú your wish is my command. If it's left to me, mo feel pé kò sí reason fún wa láti ní neighbor tẹ́lẹ̀. But since tó sọ pé ìwọ nìkan nínú compound ohun tẹ́mi bá lọ, ìwọ nìkan láì fi máa dúró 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 then to feel safe. No problem. Maybe tó bá ti rí àwọn tó fẹ́, wọ́n lè bí ẹ.
Yes. Yeah. Mo ti sọ fún wọn, mo ti sọ nǹkan tí mo fẹ́ fún wọn. So àwọn náà lè wọ́n ti understand.
Okay, all right.
Yeah.
Let's go to sleep. I wonder now. So, babe, come, come, come.
Mr. Jibola ti mọ tí mo fẹ́ sọ.
Madam, mo ní ẹ lè wọlé náà, ẹ dẹ̀ ní sùúrù.
Ó ṣe máa sọ fún mi pé mi ò lè wọlé. Who are you to tell me that?
Ah, what's all this rubbish now? Who is this?
Hey, my love.
Ah,
Baby, how are you?
I'm okay, baby.
Baby, níbo ló ti rí ṣìwàwà yìí?
Oyin, Although, what's going on here?
Níbo ló ti rí?
what's going on here? Really? Okay, young lady, but ó yẹ kí ẹ tiẹ̀ ní manners díẹ̀. Kó sì demand pé ẹ gbọ́dọ̀ jáwọ́ ọ́fíìsì on ọ́fíìsì now. Èmi ní ṣìwáwà. Ṣé ọ̀ tí ẹ̀kọ́ yín ni tó bá ti ẹ̀kọ́ yín ó tiẹ̀ yẹ kẹ́ máa lo common sense. Yes, I told this lady, this girl, I told her that she can't come in. Ó dẹ̀ já wọlé, kò tí ẹ̀ kò ah ah.
Oyin, kí ni position ẹ ní ọ́fíìsì?
Yes, your secretary.
Secretary. So are you the one to dictate with me ẹni tó máa wọlé àti ẹni tí ò lè wọlé?
Bóyá ẹjọ́ ó kàn mí.
Kí ni meaning gbogbo nonsense tó ń ṣe? No, kí ni meaning ẹ̀?
Èmi mò ń ṣe nonsense, sir. Sir, èmi ni mò ń ṣe nonsense.
Yes, of course.
Okay, sir.
You know this is not your first time tó máa dánrú nonsense yìí wò. Téèyàn máa máa béèrè mi tí wàá sọ fún ọ pé mi ò sí nílé. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ máa láwọn èèyàn lára mi ni?
Tó bá déyàn gidi ló wọlé tó béèrè yín, mo máa sọ pé ẹ wà ń lé. But ẹni tó dé yìí, I don't even know her. Ó kàn kó kọ́ lọ́jọ́, ó rọ́ wọlé. Ah ah.
Excuse me? Does she not look like èèyàn gidi? No, does she not look like èèyàn gidi? Look at her.
Hey!
Can you do a 360?
You don't want that, baby girl. So I can't do that to you.
See, I'm gonna warn you for the last time. Next time, tó bá tún repeat irú nǹkan báyìí, you're gonna be fired.
Hey, Nathaniel. Oh, sorry. Boss, I will be fired. Because of who? Why?
Because of me.
You.
Yes, you will be fired. See, Nathan, you need to warn this idiot.
Hey. Eh?
Anytime tí bá ti wá sí ọ́fíìsì ẹ̀, kó máa ṣe kí ni, kó máa respect me.
Hey.
The respect tó bá ti ń fún ẹni, kó máa fi fún mi. Torí pé ìyàwó ọ̀gá èèyàn, ọ̀gá èèyàn ni.
Yeah?
So get that into that your thick skull, that your brainless head, that I am your boss wife, so I am your boss, and you give me the utmost respect, you fool.
Did you hear that? Or you need me to make it clear to you?
You can make it make sense.
Because you don't have a sense.
Yeah, because you don't have sense. And I will let it make sense to you. Yeah. Ṣé nǹkan tó ń try láti sọ fún ẹ ni pé next time tó ń bá walking sínú ọ́fíìsì, respect tó bá lè fún ọ̀gá ẹ̀ tó jẹ́ èmi, ó ní kó fún òun because ìyàwó ọ̀gá ni, ẹ̀mí ọ̀gá ni.
Okay. But
Did you hear that?
Now you can go.
Yes, ma. Yes, ma. Did you hear that?
Come back here. Kò tó lọ, my love.
ha!
What would you like to eat?
Actually, I don't feel like eating, but because I want to send her on an errand, I want her to go for me.
Okay.
Get me pizza and custard. Yes.
Is that how you want?
Be fast.
Má dẹ̀ ra tàwọn ní alábọ́dé o.
Alátọ̀tọ̀
Okay.
Kò má lọ sọ pé
Expensive one.
Syria
yes, where they are selling the
All right. And Madegbe and she will be comfortable like to eat it.
yes, because ìyàwó ọ̀gá ẹ ni.
I will eat it majestically.
òpùrọ́ tó
No problem.
All right, you go, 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 go.
fẹsẹ̀ gúngò
Yeah.
Why are you so rude?
It's okay, it's okay.
obìnrin ọlọ́hun
Baby,
It's okay, babe.
tó pọ̀
look at her. Ó dàbí ẹrù olè.
You don't need to get
You need to fire
obìnrin
yourself worked up
her.
kábẹ́ wọn má bẹ́ ní.
because of her. Come to daddy. So, how are you?
Wọ́n ní ìdí o kọ́ má dènà ire.
No fine.
Ẹ má bínú, ọ ti ń bọ̀, ṣé ti ń
Ọlọ́run bá ò gbọ́dọ̀ dárúkọ kó má bà
Ah, Mr. Jibola, ẹ̀yin ni, ẹ káàárọ̀.
máa ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, madam.
Madam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ pé àwọn tẹ́ fẹ́, àwọn couple tí mo rí sí ni tó láwọn fẹ́ gbálẹ̀ yín, wọ́n dẹ̀ ti wo gbogbo inú ẹ̀, wọ́n láwọn like ẹ̀, òun fi ní ká jí wá láàárọ̀.
Yeah. Eh, wow, so couple ni.
Yes, ma. Yes, yes, ma.
Couple ni wa mà.
Wow, this sounds so good.
Ẹ ra ma.
Ẹ ra ma, ẹ ra sà.
Ṣé wọn pa?
Mo wà okay.
Yeah.
Mr. Jibola, ẹ ṣe ń sọ̀rọ̀ nísìn, ṣe rí sí, ṣe fẹ́ compare àwọn ilé pẹ̀lú àwọn Serekode tẹ́ kó wá lọ́jọ́ yẹn.
Ẹ má bínú.
Irú àwọn tenant tí mo fẹ́ gbélé fún lélẹ̀ now. Ẹ ra ma, ẹ ra sà.
Yes, ma. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹni married couple lẹ fẹ́.
Yeah. Yes.
Okay, fine. We are married with two kids.
Wow.
Yes.
Yes, and a ti decide pé a máa sọ 2 years tẹ́ bẹ̀rẹ̀.
Ah, ṣe rí, ẹ bá fẹ́ sanwó 3 months, màá gbélé yẹn fún yín.
Ah. Ah, ah.
Irú àwọn tenant tí mo fẹ́ gangan lélẹ̀ ṣe.
Really?
Oh.
So, báwo ni ṣe ti wo apartment yẹn, ṣe like ẹ dáadáa?
Yes, baby.
I like it.
Yeah.
Okay.
Taste nǹkan tá a fẹ́ ni.
Ẹ mọ̀. Yeah, exactly.
Very good, very good.
Ẹ mọ̀ pé kitchen nílé obìnrin. So, èmi ti wà in love with everything.
Yes, yes.
Ẹ try gan. And you're an amazing woman.
Thank you, thank you. Èmi náà mọ̀ kẹ́ ẹ máa like ẹ. Okay. So, kò sí wàhálà. Ẹni ẹ ti ready láti sanwó, right? Ẹ sanwó fún Mr. Jibola, àwọn náà lè máa sanwó fún. So, tówó bá ti dọ́dọ̀ wọn, àwọn máa mọ bó ṣe máa dọ́dọ̀ tèmi.
Ẹ yóò ṣe problem.
So, kò sí wàhálà.
All right.
No problem. So,
Okay.
Ẹ ṣé mo dúpẹ́.
èmi fẹ́ ṣèkan nílé.
No wàhálà, ẹ ṣé gan.
All right. Mo like yín already. Ah, mi lè wait láti meet àwọn kids yín. Ah, all right.
Ṣe ti pé kò sí problem báyìí. Ohun tó kọ̀ọ̀kan ni pé agreement àjọ ti ní ẹ̀ kó wà bẹ́ẹ̀ o. Ẹ má tẹ̀lé pé ẹ ti mọ ìyàwó landlord báyìí sí kí a fẹ́ yọ̀rọ̀ padà. Ṣé ti àgbà 6 months or so, 2 years náà la máa gbà. Agreement and commission tí mo sọ fún yín máa gbà. Inspection fee tí mo sọ fún yín máa gbà. Nítorí mi kọ́kọ́ mo ń dáṣẹ́ yìí ṣe. Iṣẹ́ jẹ́ tó ṣe dáṣe o. Ìjẹ́ tó àṣù wà lókè tó ṣẹ̀ṣẹ̀ máa gbowó lọ́wọ́ mi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Agent pẹ̀lú owó percentage ni a máa san.
Ah, ah, ẹ̀yin agent, ó yẹ kó fi bóyá wheelbarrow ní o àbí kó ṣàkóyín kúrò lẹ́ṣà.
Ẹ ṣé gan.
Èyí tẹ̀ ń ṣe nú ọ̀rọ̀ tenant òun ló pọ̀ jù. Tenant yẹn á rí báyìí. Ẹ̀yin agent ẹ̀ rí báyìí. Landlord á rí báyìí.
Àwa náà kọ́, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀.
Ah,
Ọlọ́run ló yan iṣẹ́ jet fáwọn jet látọ̀run wá.
ah, Mr. Ajibola, ó yẹ kó lọ check yín.
Ẹ má bínú.
Man.
Nobody will ever believe pé agent náà.
Mo ẹ sọ fún ẹ, babe, o best decision ló make yẹn o. Torí pé àgbàrá òjò lóhùn ò wọlé o, onílé báyìí ni ò ní gbà fún un.
Bẹ́ẹ̀ ni, ah, torí mo mọ̀ wá ara lé mi, kò ń ṣe èébú àbí Nathan kọ́. Olójú kòkòrò ayé àti ọ̀run ni. Kí n gba wọn lọ́mọge sílé, kí wọ́n máa mú nǹkan gba tẹ̀yìn mi. Ṣé àwọn tí mo gbà sílé yìí, couple ni wọ́n. Ìyàwó yẹn gan, ó ti bímọ méjì fọ́kọ ẹ̀.
Irọ́ ni.
Ọkọ tèmi tèmi mọ̀, kò kí ń ṣadélébọ̀, ọlọ́mọge ló fẹ́ràn.
Are you serious?
Yes.
Ọmọ, ìwọ ló gbọ́n jù. Decision gidi ló make o.
Àbí o.
Ah, mo tiẹ̀, mo kàn wò pé ah ah, ọkùnrin ṣá, olórí burúkú tó tán láyé yìí ó sì.
Ọ̀, èmi máa jẹ́ kí èèyàn kan bá yé mi jẹ́.
But that's just the best thing.
Yes now. Kó bá yé mi jẹ́.
Ah, Mọ́mí Kórèdé.
Ah, àwọn náà ni. Ah, mọ́mí ti wí.
Ṣé wàá okay ma?
Mo wà okay.
Ẹ rà ma.
Ah, ẹ káàsán. Bólúwa ti rí ọkọ mi, báwo ni? Ṣé wàá pa?
Mo wà okay. Ẹ káàsán ma. Yes, okay.
Ah, níbo lẹ́yìn àtọmọ tí ń bọ̀?
Ẹ wò ó, mo ní kí n sáré lọ ra nǹkan nínú mall ní estate ní kí n dẹ̀ tiẹ̀ take a stroll ni.
Oh, èmi náà ti rí i pé ẹ enjoy estate wa.
Yes, I am.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ọmọ mi ń kọ́.
A ó ti lọ school.
Okay ma, okay ma.
Èmi ìtọ̀rẹ́ mi.
Ah, ẹ ra ma.
Ẹ̀rọ.
Mọ́mí ti wí.
Good afternoon.
Oh, you're beautiful. I like your shape.
Oh, thank you.
Bólúwa ti wí.
Thank you.
Abẹ́bẹ́lúbẹ́.
Ah.
Aha, ẹ take care.
All right, all right, all right.
All right. Bọ́ síbí fún mi.
Orí wọn tenant wa tuntun tí mo sọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀ nìyẹn.
Abẹ́bẹ́lúbẹ́.
Eh, ah, okay, fine.
Ó rí ní orí skin wọn ni.
Bẹ́ẹ̀ni, ó ká àwọn ọmọ wọn náà, láìpẹ́ lọ́yàyà.
Yeah. So, àbí o bó ṣe rí nìyẹn ọ̀rẹ́ mi because ah, mi ò lè kí Nathan.
Àwọn tó ṣe gbà yìí.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, no.
Èmi ò lè yẹ kí Nathan.
Okay, tó bá ṣe máa jẹ́ kí ẹ mọ̀. All right now, kò sí problem. Okay. Ó dàbọ̀. Hi, beautiful.
Hello, sir.
Daddy Korede,
Uh-uh.
Mr. Nathan.
So you know me?
Yes, I do. Gbàgàdà báyìí ni portrait ẹ̀yin àti ìyàwó yín wà lára ògiri nínú flat yín. And she talks so well about you. And I know you to be my landlord. I mean, our landlord.
Well, our landlord, like, I don't understand. At first you said my, but now our.
Yes, our. Because I am married with two kids. Èmi àti ọkọ mi la jọ ń gbé bí. Pẹ̀lú àwọn ọmọ mi.
You are married.
Yeah.
Like, you are married.
Yes, I am.
Like this way, like, OT, like ẹ ti marry.
I'm married. Mo ti bímọ méjì.
Oh.
Yes, èmi àti ọkọ mi náà la jọ wà ń bí báyìí. Ṣé bọ́ ní couple nìkan lẹ máa ń gbà nínú bí báyìí?
Yeah, true. Like beautiful couple, like curvy couple. So àwọn tá a máa ń gbà nìyẹn.
Anyways, I just want to check my cylinder over there. Ẹ ṣé gan, pleased to meet you, sir.
Bọ̀dá o, alátọ̀tọ̀. Alátọ̀tọ̀. Bọ̀dá o, bọ̀dá o, alátọ̀tọ̀. Anything on that skirt. Bọ̀dá o, bọ̀dá o, alátọ̀tọ̀.
Married kẹ̀.
Ojú kò mọ́ra bí oníkìní ńlá.
Òun kà mí.
Bọ̀dá o, bọ̀dá o, alátọ̀tọ̀.
Ṣé
Ẹ̀yìn ọ̀rọ̀ ní ká máa rò ká tó ṣohun gbogbo bọ̀dá. Ẹ̀yìn ní ká rò ká tó ṣohun gbogbo ní.
arẹwà lọmọ Ìkẹ́ Olúwa yẹn ṣá. Ẹ wo bó ṣe fine. Ó pọ̀ síwájú. Ó tún pọ̀ sẹ́yìn. Ah, ah. Tó bá ń sọ figure eight ọmọ Ìkẹ́ Olúwa yẹn ni o. Ah, mi ò ní mind kí n múnú factory make tó gbé sáyà yẹn o. Eh? Àdẹ̀bí olóhùn married woman. Ah, ah. Ẹ jọ, irú wèrè wo ló máa fẹ́ Ìkẹ́ Olúwa sílé? Ah, tóun nìkan máa dájẹ́. Ah, ṣé kò mọ̀ pé ọmọ tó bá rí bẹ́ẹ̀ yóò sí fẹ́ nìkan ni? Ah, ọmọ yẹn pọ̀ ju kẹ́nìkan máa dájẹ́ lọ náà. Ó pọ̀ ju kẹ́nìkan máa dájẹ́ lọ. See shape now. Ah, ẹ wo bọ́mọ ṣe wà curvy. Ah, ẹ wo, èmi gbọ́dọ̀ mẹ́nu bẹ̀ ọ́. Ah, no, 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 no. Mo gbọ́dọ̀ taste ọmọ yẹn. Mo gbọ́dọ̀ taste her. Ó ti dùn ju kẹ́nìkan máa dájẹ́ lọ. I must taste her. I must have a taste of her.
Ah. Nathan. Nathan. Ah. So, mi ò gbọ́.
Oyin, báwo ló ṣe máa barge into my office bẹ́ẹ̀ yẹn?
Debbie, Deborah.
Wọ́n ní Debbie, Deborah. Debbie, ìwọ padà sí duty post ẹ kó lọ máa ṣiṣẹ́ tó ń ṣe. Pẹ̀lẹ́, kúṣẹ́.
Ha!
Gbẹ.
Nathaniel,
Oyin dà.
ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé ìwọ gan ti pín yìngín.
Ayé kọ́ ló ń ṣe ìwọ bọ̀bọ̀ yìí. Ta ló ń ṣe ẹ́ báyìí?
Tájú ni.
Àwọn ló ṣépè fún ẹ.
Lọ bí wọ́n lé yín.
Àwọn ló sàsí ẹ báyìí.
A ní kó lọ bá àwọn ará lé yín.
Nathan, who raised you? Like, ta ló tọ́ ẹ?
Your mother, ìyá ẹ ló tọ́ mi.
Ah, àwọn tó ẹ dáadáa o.
Ìyá ẹ lè má tọ́ ẹ dáadáa.
Ah! O tún gbogbo tó ń ṣe, gbogbo ìranù orí burúkú tó ń ṣe láti jọ ìkó tó ẹ, o tún wá rò ó títí pé ibo ló fẹ́ ti orí burúkú kíní abẹ́ yẹn, ibo ló fẹ́ ti bọ̀, ó wá lọ ti bọ̀ ara cleaner. Àbí ẹ̀yin méjèèjì kan lè ń túnra ṣe tẹ́ ń ṣe cleaner, cleaner.
Àwa méjì la jáde. Cleaner. Cleaner tó mèrè ṣe.
Ah!
Cleaner tó dùn.
Ah!
Cleaner tó ní flavour. Cleaner tó clean débi kí ti bí.
Ó clean débi tí bí.
Cleaner tí kìíní ẹ̀ grip.
Ọmọ nǹkan tó grip mọ́ ẹ, infection.
Irọ́ ló ń pa.
Because tó bá mọ iye àwọn olórí burúkú ọkùnrin gbogbo àti gateman àti gbogbo àwọn ará àdúgbò yìí ló ń lọ lábẹ́ ọmọ yẹn o.
Lábẹ́ ọmọ wo? Lábẹ́ ọmọ wo?
Ọmọ tó yẹ pé ó máa dùn bẹ̀. Kí o tẹ rí ìgbà tí mo ojú ò ṣe fi judge èèyàn. Ah, you don't judge a book by its cover. Eré tọmọ yẹn ṣe ò lẹ́mìí ẹ̀. In fact, tí n bá ní kí n rate ọmọ ẹ̀, máa fọ́mọ ẹ ní 90. Ibi tọ́mọ ẹ bá ti ń gba 90, wàá gba 20.
You are so useless. Like, oh, ní ọpọlọ, àbàṣà àti ránù, ó ti bà tiẹ̀ jẹ́. You are so dirty. Oh, tiẹ̀ ní, oh, mọ writing.
Ara ń ta ẹni.
Wo ní gbogbo steeze and composure tó ń kó kiri.
Steeze and composure ní kí ni ẹ?
Oh, wá wò pé ah, ah, cleaner, it's so bad.
Ah, pé kí ni? Cleaner, cleaner wey clean, cleaner wey clean, ó clean, ó tún clean ní débẹ̀.
Tó bá tiẹ̀ máa ṣorí burúkú, wá tiẹ̀ lajú dáadáa.
Lajú dáadáa bó.
So tó bá ṣe tán lára ọmọ yẹn, o máa tún gbé ara orí burúkú yẹn, wàá tún gbé wá bá mi, wàá tún tì bọ èmi náà lára.
Ah, why not?
Abájọ tó mọ yẹn ò ṣe ń respect anybody mọ́. So ó ti ń jẹṣẹ́ ọ̀gá, ọ̀gá dẹ̀ ti ń jẹṣẹ́ ẹ̀.
Kò sí nǹkan tó bàdé bẹ́ẹ̀.
You are so shameless.
Àjọjẹ ọdún ẹnìkan ò ní, so everybody go understand, so ká pín ní déédéé ni kóníkálukú gbà.
Àyà ń rìn mí, inú ẹ̀ ń bí mi, ó dàbí kí n máa bì sọ́rọ̀ ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ó wà lára kí ni?
Jọ. Like me, for now, mi tiẹ̀ má tiẹ̀ pé fóònù mi àbí tó bá try láti fẹ́ fi ọwọ́ kàn mí. Ò ní like ẹ̀.
Jẹ́wọ́ kan tó wálé.
Abeg get out. Níbo? Ọ̀bùn òṣì nírànú.
Ẹ̀yìn ọ̀rọ̀ ní ká máa rò ká tó ṣohun gbogbo.
Ọ̀ndún ẹni. Ọmọ yẹn náà ṣe fojú di o.
Ẹ̀yìn ní ká rò ká tó ṣohun gbogbo.
Ọmọ yẹn kàn máa tẹ bá fojú judge ẹ̀ pé cleaner ẹ bá ṣe tó lè mi gan ṣe gan mi ò expect ẹ̀. Ẹ ṣe like,
Ndàdàbíyà.
oh, ayé lè ọmọ ṣe kí ọ̀ tó.
Guy, kí ló ṣẹlẹ̀? Ó ní láti rí Oyin bó ṣe ń sunkún gbà tó pè mí lórí fóònù. Tí mo dẹ̀ mọ̀ pé kọ́mọ yẹn tó lè sunkún bẹ́ẹ̀ yẹn, á jẹ́ kó ti ṣe nǹkan tó jọmọ yẹn lọ. But mo kàn fẹ́ kó mọ̀ pé ọmọ yẹn ò deserve ẹ̀. In fact gan, ó sọ fún mi pé òun work out kúrò lórí inú ọ́fíìsì ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀?
I don't understand.
Bí ti báwo?
No, why is Oyin playing such game? No, irú card wo lóyin fẹ́ máa play yẹn? Because I don't understand her. She knows that I am married. Ó mọ̀ pé married man ni mí. So kí ló dé tí Oyin máa máa báyàwó lé mi jowú? Owó Oyin ti pọ̀ jù. Tó bá ti rí anybody pẹ̀lú mi báyẹn, ara ẹ̀ abẹ́rẹ́ sí máa gbóná, ara máa máa ta ọkọ̀, máa jowú kọ̀, máa ṣe gbogbo ẹ̀ ni.
Ìfẹ́ ni.
Ìfẹ́ òṣìwò nìyẹn? Fine, mo understand. Tó bá tiẹ̀ ń bá other people jowú, èwo ni tìyàwó lé mi? She knows that I am married. Ó dẹ̀ ń hùwà bẹ́ẹ̀ yẹn. I know now. No, she should not give me that. No, I won't take that from her.
But mo kàn fẹ́ kó mọ̀ kankan pé ọmọ yẹn ò deserve ẹ̀. Kò dẹ̀ rántí pé oyún márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lọmọ yẹn ti ṣẹ́ fún ẹ o.
It's her choice. Yeah.
It's her choice.
Choice ẹ̀ ní now. Because orí ò pé, torí ẹ̀ bá pé ni, a mọ̀ pé okay, she's having a thing with married man. Kò dẹ̀ mọ̀ pé ó yẹ kóun máa take care ara òun. Ó ní nǹkan pẹ̀lú married man. Oh, no protection.
Ah ah.
And you're not supposed to take care of yourself. No, on a normal day, ṣé òun tó fẹ́ ṣe nǹkan kò yẹ kó ti protect ara ẹ̀ débi pé ó tẹ̀ máa wá doyún? Tábà máa sọ pé òun máa fẹ́ lọ yọ oyún kan o. Orí ò pé ni náà, kò smart ni. Àwọn other ladies bí ẹgbẹ́ tó wà níta tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ máa ń smart gan. In fact, you won't even know how the wọ́n máa ṣe gbogbo tó gbogbo ẹ̀ máa clean ni. But when ṣe máa sọ nípa pé do it this way, do it that way. Okay, the first time mistake, the second time mistake, ẹlẹ́kẹta mistake, ẹlẹ́kẹrin tó fi dórí ẹlẹ́karùn-ún. It's her choice.
Ó ń dùn mọ́ mi.
Nǹkan tó bá ti ń ṣe tó ti ń kọjá ẹ̀kan, it's no longer a mistake.
Sorry, kò sí nǹkan tẹ́mi fẹ́ sọ. Advice tèmi máa fún ẹ. Ṣáà rọra because obìnrin ṣòro ṣẹ̀.
Gbogbo obìnrin wo ló ṣòro ṣe ah.
You know you're my friend and I have to tell you the truth.
Oh, well, say, can we please forget about her? Or let's discuss about something else.
Something like what?
Thank you. I was even going to give you this gist. Ṣé a ṣe ní new tenant kan nínú compound wa.
A tenant in your compound.
Yeah. If you see this lady, or maybe I should say a woman, though gbogbo obìnrin ní lady. I think she's married. I'm not sure though, but I mean, take care of you to marry and become married. That's none of my business. Tó bá rí ọmọ ẹ̀, tó bá rí shape ẹ̀, tó bá rí nǹkan tó fi ṣe wájú àti nǹkan tó fi ṣẹ̀yìn. She's so curvy, like, oh, mi ò mind o, mi ò mind rárá. Ah.
Oh mind. Nǹkan tó fi ṣẹ̀yìn tó fi ṣíwájú. Well, ìyàwó níyàwó.
Ìyàwó ni ìyàwó níyàwó.
Tó ń gbénú ilé ẹ̀.
So?
Kò deserve ẹ̀.
Kò deserve kí ni?
Ìyàwó ẹ̀ tó wà nílé ẹ̀ kó máa fún ní respect yẹn.
Èmi ò ń ṣọkọ lọ́kọ. Ìyàwó níyàwó tí ṣèpẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. So tíyàwó níyàwó bá nìkan pẹ̀lú ọkọ lọ́kọ two get four ni kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀, but you see that factory milk? Mo máa ṣe fi straw mi, mo máa fi fà á mu.
Mo máa fi straw, mo máa fi fà á mu.
Yeah.
Oyè iṣẹ́ ni ẹ̀gàn, a máa sọ́ọ̀kì gan o.
Bọ̀bọ̀, àní kò máa jára ẹ̀, yé ṣe bí òtè.
Má jẹ́ ń jára mi, èmi ò fẹ́ jọ ẹ́. Èmi wà responsible, you are not responsible.
You're just wasting your wasting, I don't know. Èmi ò mọ orúkọ bẹ́ẹ̀ tó bá ti wáyà ṣègbà tó bá ti kí ni wàá ṣẹ̀ máa regret pé àwọn ayé tó yẹ kó jẹ. Bọ́bọ́ jayé o.
Ayé burúkú nìyẹn.
Life is too short.
It's too short.
Enjoy. Ọlọ́run kan tó dá kínní nǹkan tí mo reason tó ṣe dá.
Don't kill yourself.
Ìwọ ni kò má para ẹ̀.
Jẹ́ kí ìyàwó ilé ẹ tẹ́ ẹ lọ́rùn.
Because too much of seriousness kills.
Ah, èmi ò mọ yẹn fún ẹ o. Ṣáà máa ṣe tó ń wẹ̀. Advice tèmi máa fún ọ jù bẹ́ẹ̀ náà lọ.
Babe, well done. Ṣé oúnjẹ yẹn ò ní pẹ́ ready ṣá?
Ti fẹ́ ready.
Lest I forget. Babe, please, before you sleep tonight, jọ̀ọ́ bá mi arrange àwọn aṣọ mi.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ń lọ.
You know, very early tomorrow morning, I'm travel.
Babe, this traveling traveling thing is really getting out of hand. Kò sí time fún family. Eh? Traveling lẹ́ni, traveling lọ́la. Kí ló dé gan-an? Àyọ̀ ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní enjoy ọkọ mi.
You know I always have time for you. And when it comes to work, mi ò kí n fi ń ṣeré. Ó dẹ̀ mọ̀ pé owó náà làwọn fi tọ́jú lé. Tí mi bá náwó yẹn, kí n lọ ṣiṣẹ́ kí n gbówó wálé, ṣé wàá wà good looking báyìí? Tell me.
Okay.
Owó mi náà kọ́ ló yọ lára ẹ̀. Eh? But I promise you this time around, tí mo bá ti dé, kí n tó travel next trip, mo ì máa lò bí 3 months pẹ̀lú ẹ̀. Not only that, mi ì ní jáde, àjọ wà ní 24/7, 20.
Mo ń bọ̀. Wá tètè sọ síbi kí n lè ṣàkámọ̀ ẹ̀.
Eh?
Yeah.
Okay, I promise you, once I'm back now, before the next trip, I promise you again, 3 months.
Shakam.
Together with you.
Shakam.
Yeah. Yeah. Are you now?
Àwọ̀ mi rorò, máa ń wò mí rorò, ṣá máa wòye, oyin lọ, ìkúnjọ gẹ̀dẹ̀ òun rẹ̀ dí, èèmọ̀ kóhun tó ń dùn wá máa pani. Oníyàn lé o lọ ń dọ̀bẹ̀ láàmú o. Ẹ jẹ́ kó máa ṣe tiwọn. Ẹ̀san ń bọ̀ ó ẹ̀. Syria, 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 cheetah. Syria, Syria, cheetah.
Yeah, baby.
My beautiful Sharon. Sharon the diva.
You're a bad boy. Oh yeah, let's do that. Ah. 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 Oh.
Níbo wà ní Nathan wà? Ẹyẹ wà ní restroom. Nǹkan fẹ́ lọ restroom yẹn. Ah, ah. Níbo ni Nathan wà? Nathan is in the restroom. Níbo ló lè wà? Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò. Okay.
Baby. Ah. See, don't, are you not feeling it, baby? I miss you, baby. So, baby, let me see my thing now. I want to see it. You move your boxer. Let me see what is down there.
You want to see what?
Eh? You want I should show you. I show you my big thing.
Bọ́ now. Yes, bọ́. Ah, ṣé o fẹ́ bọ́ mọ́ ni? Mo ní kó bọ́.
I'll talk to you later.
Onírànù ọkùnrin. Nathan, dúró, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? No, ṣé wọ́n fi ṣe ẹ́ ni? Because to me, gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí kò normal mọ́. Ó ti fẹ́ máa dàbí pé ó ti fẹ́ máa jọ àfiṣe.
See.
You can explain. Àbí nǹkan tó fẹ́ sọ nìyẹn? Nathan, ó fi mí sílẹ̀ sókè. Ó wá wà ń sálẹ̀ ń bíbá yìí, ó ń bá obìnrin ṣe ìranù. Àbí Nathan, wo time, wo time láàárín òru. Gbogbo eléyìí tó ṣe nígboro kò tó ẹ, gbogbo eléyìí tó ṣe nígboro lọ́sàn-án kò tó ẹ. Òru tó yẹ kẹ́kẹ́ mi àti ẹ̀ka jọ wà kí n gbádùn ẹ, o tún wà ń sálẹ̀ ń bí o tún ṣe ìranù. Ha, Ọlọ́run, ṣé mi ò ti ṣìyàn báyìí? Ṣé mi ò ti ṣìyàn báyìí, Ọlọ́run? Ṣé mi ò ti ṣìyàn, Nathan? Kò sí wàhálà. Ṣùgbọ́n kò sí wàhálà, enjoy video call ẹ o, ṣùgbọ́n tí ó ṣe ọmọ kan, bọ́ gbogbo aṣọ ẹ, bọ́ gbogbo aṣọ ẹ, kó wà ní òwò, kó fi hàn girlfriend ẹ tó fẹ́ fi hàn, ṣùgbọ́n enjoy your video call, ṣùgbọ́n oníranù, aṣẹ́wó, oníranù àgbàyà, oníṣekúṣe, oníṣìnà òṣì, onírọ́.
Anything on that skirt, a máa wé. Èmi mo dára tó ìyàbò dẹ̀rí. Cheetah. Wọ́n jayé náà bí ẹni jẹ̀ṣu. Syria, Syria, cheetah. Da da ba da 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 bi di di da da. Àtòrí láyé tó bá fi síwájú, wọ́n tún wá àfi sẹ́yìn. Àṣeníkà ló gbà á.
Mrs. Ikeoluwa. Mrs. Ikeoluwa.
Good evening, sir.
Yeah, good evening. How are you?
I'm fine.
Fine girl. Báwo ni?
Fine.
Bólúwa ti wí.
Mommy, come here.
Okay.
Oh, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sir.
Yeah. Àbí ṣé ọmọ yín lélẹ̀?
Yeah, that's my daughter, Bólúwa ti wí.
Oh, your daughter, Boluwatiwi.
Yes. Yeah.
Ah, I'm for real.
Bólúwa ti wí nìyẹn.
Bí Olúwatiwí.
Yes.
Yeah, ah, but mi ò mọ̀ pé ẹ ti bí ọmọ tó dàgbà tó báyìí o. In fact, mi ò mọ̀ pé ọmọ yín ti ripe tó báyìí.
Excuse you?
Yeah, ma'am? Yeah, mo, I mean, pé mi ò mọ̀ pé ọmọ yín dàgbà tó báyìí. Like, mi ò mọ̀ pé ó ti dàgbà tó bẹ́ẹ̀ yẹn.
Actually, ọmọdé ni, but ó ṣe gain admission ni, so wọ́n ti resume.
Oh. Oh, wow. Nice. Beautiful. Ah, she's so beautiful.
Thank you.
How fine.
Ọmọdé ni, ó kọ̀ ní height ni.
Look on the height ni. I see.
Yeah.
I see. Education is there fast, right? Yeah. She's so beautiful.
Thank you, sir.
Very beautiful.
Thank you, sir.
Beautiful like her mother, like mother, like daughter.
Thank you, sir. Thank you.
Yeah, anyways, actually, tí mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, ẹ mọ̀ mo kàn drive bọ̀ ni mo wá wò báyìí pé it would be nice tí mo bá lè bá yín ra nǹkan bọ̀ tó rẹ̀ ni mo ṣe decide láti get the gift fún yín. But as it is now, I will have to hand it over to your daughter.
Yeah.
Yeah?
Thank you, sir.
Yeah, you're welcome. All right, ma'am.
Syria cheat, Syria, Syria, cheetah.
Wọ́n tí mo kàn ní kí n gbé fún yín náà nìyẹn. All right. Take care.
Anything on that skirt, a máa ń wé.
Yeah.
Syria, cheetah. Èmi mo dára tó ìyàbò dẹ̀rí. Syria, Syria, cheetah. Wọ́n ń jayé náà bí ẹni jẹ̀ṣu. Syria, Syria, cheetah. Da da ba da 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 bi di di da da. Àtòrí láyé tó bá fi síwájú.
Ọ̀rẹ́, nǹkan tó dá ò lórúkọ méjì kò dáná ni. Ṣé kìí ṣe ọmọ tó ń sọ fún ọjọ́ yẹn tó tí pèsè àwọn tí yẹn lọ ṣàlàyé fún mi ọjọ́ yẹn? Why?
Why, Kini?
What's the big deal? Ọmọ kékeré tó ní bọ́dí àgbàlagbà.
Ah ah. Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó bad ń bẹ̀ náà.
But ó sọ fún mi pé target ẹ ní mọ́mì ẹ ní target ẹ, so why the kids?
Èmi mo sọ pé ìyá ẹ̀ ní target mi tẹ́lẹ̀. Yeah, you know I told you that she's a married woman. But èmi ò mọ̀ pé Adélébọ̀ tó ti bímọ tó dàgbà tó yẹn ni. Kò tún wá ń ṣe ọmọ ẹyọ kan. Ó tún lọ́mọ bí ọmọ 5 years lọ́wọ́. You understand? Àmúkọ wáyé pé ah, ìyẹlé yìí ti gbó. Ọmọ tí màá débẹ̀ báyìí, ọmọ ẹ̀ ni mo rí wọn pé ah ah. And you know me now. You know me, I love to catch them young. Torí ẹ̀ ni mo ṣe decide láti lọ fọ́mọ now. Àbí ṣe bẹ́ẹ̀ mi mo sọ pé mo fẹ́ fẹ́ yà. Instead kí n fẹ́ yà, mo dẹ̀ lọ fọ́mọ. Tí ó bá légún lé bàbá òun máa jó. Tí ó bá dẹ̀ jó mọ́, kò sálágbà kan tó máa mú sí i. Àbí?
Mo ti gbọ́ ẹ, ó ń wọ ẹ lójú. Wá, èmi ní nǹkan méjì láti bẹ̀rẹ̀ sọ. Èmi kọ́ ni kí mi advice ẹ ni.
Bọ̀bọ̀ fìyẹn lẹ̀, ìwọ ni advice tó ń sọ, ìwọ kọ́ ẹ̀ máa ṣe bí preacher nìyẹn. Ṣé o mọ̀ pé irú àwọn bẹ́ẹ̀ yẹn, èèyàn máa attract wọn pẹ̀lú nǹkan ni? Yes, wàá gbà kàrà, wàá gbà dùndú, ọmọdé fi ń mojú yàn. Irú ọmọ tó ṣẹ̀ fẹ́ wọ yunifásitì bẹ́ẹ̀ yẹn, wàá máa báyìí pé ah, jẹ́ kí n tètè fàmọ́ra, kí n tètè catch ẹ̀ young, ó mọ̀ pé by the time tó bá wọ school tó ń sí ojú àti là. So kó tó di pé ó wọ school bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tó bá mọ̀ pé ó lè fi entice ẹ̀ lẹ́wọ̀n máa ṣe fún un. Yeah, exactly.
Fẹ́ catch ẹ.
That is it. You know, catch me young. Nǹkan tó fẹ́ ṣe fọ́mọ ẹni ẹ̀ tó bá rọ̀ ọmọ ìwọ gan máa like ẹ̀. Ó funny enough, ò ní mọ̀ pé ọmọ 17 years ni.
17 years.
Ẹ̀ náà ó dóòkù tí ì pé 17 yẹn náà tán ṣá. But ó lè mọ̀ tó bá rí pé ó dàbí kí ló wá kàn máa gbà, ah, boy, black and shine. Beautiful.
Black and shine.
Eh.
Okay now, tó bá bọ́mọ yẹn sọ̀rọ̀, tọ́mọ yẹn bá sọ fún àwọn parents ẹ̀, kí ló fẹ́ ṣe?
Ìwọ ni tí wọ́n bá ọmọ ẹ̀ sọ tó bá sọ fún àwọn parent ẹ̀. Irú ọmọ yẹn náà lè sọ fún àwọn parent ẹ̀ náà.
Ó lè sọ.
Kò lè sọ nǹkan fún àwọn parent, kò sí nǹkan tó fẹ́ sọ fún àwọn parent ẹ̀ because mo ti sọ fún pé kò gbọdọ̀ sọ nǹkan fún àwọn parent ẹ̀.
Ó lè sọ.
Yeah. Ẹ kò lè sọ nǹkan fún àwọn parent, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọmọ nǹkan tí mo what's up now, ṣé ọmọ tí mo ti attract pẹ̀lú nǹkan. You know I told you before that pé wàá gbà kàrà, wàá gbà dùndú lọmọdé fi mojú ẹni. So I'm attracting her with stuff. So òun kò tiẹ̀ lè ronú pé kí ni, because ó ti mọ̀ pé tó bá sọ fún àwọn parent òun, kí ni ẹ máa stop bẹ́ẹ̀, òun náà dẹ̀ ní fẹ́ kó stop.
Kò ní fẹ́ kó stop.
Yeah, scope yẹn nìyẹn, bọ̀bọ̀.
Ọ̀bọ̀ yìí, ṣó dẹ̀ wá okay báyìí? Mo dẹ̀ máa advice ẹ.
Bọ̀bọ̀ ò ná advice mi lẹ́nu.
Mi ò ná advice ẹ lẹ́nu.
Èmi ní pé kí n fọ́ inches ní bọ̀ ilé tó ń gbé kíní lọ èmi ò rí sí o. Ee, ọmọ ìdá.
Cab man yẹn dá látàárọ̀ tá a ti dúró síbí báyìí, ó lóun bọ̀, ó lóun bọ̀, pé náà.
Big sis, ó lóun bọ̀, wọ́n ní kí n fún ní 15 minutes, ó ń bọ̀ wá people.
A ti pẹ́ látàárọ̀ o.
Ah, àdìgbò tí mo ti wà bí nítorí Ọlọ́run ẹ́.
Aṣáwà dúró dè à ń dúró.
Ó ti máa ń pé jù, bóyá màá dẹ̀ sọ fún mọ́mì kan bá mi change ẹ̀.
Ẹ change ẹ o, because ó better báyìí.
Ah, I don't even like this.
Ah ah.
Ṣáà pé like mo ti pè wọ́n ṣáà ní 15 minutes, 30 minutes, 40 minutes.
Minutes, 15 minutes.
Ah, ṣàtún máa dúró dùn wọ́n jọ jàre.
À ń dúró dè látàárọ̀ o. Ṣé kí n ti sí mi nǹkan báyìí?
Like I'm tired. I'm really tired.
Kò dà, àtàárọ̀ lé ní òun bọ̀, òun bọ̀, òun bọ̀, òun bọ̀, òun bọ̀.
Like
Ah, àwọn cab man yẹn, wọ́n lè fọ́n ní ìṣà.
I don't.
15 minutes látàárọ̀ tí wọ́n.
Bólúwa ti wí.
Daddy Korede, ẹ káàsán sir.
Kásán, báwo ni?
Fine sir.
Ah, pẹ̀lẹ́, kí ló ń ṣe nínú wẹ́dà tó gbóná bí eléyìí?
No, mo lọ gate kan ní bookshop mi, so máa ní kí Uber driver mi kó drop mi sọ́dọ̀ area sister mi, àǹtí Ìbùkún.
Ẹ káàsán sir.
Oh, I see. Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ẹ káàsán. Yeah. Ẹ̀hẹ́n, ó sọ pé òun dúró de kí ló pé yẹn náà?
Uber driver.
Ah, no, you won't do that now. Ah, wọlé sínú mọ́tò kí n gbé ẹ.
Ah, kò ní sir, thank you sir. Wọ́n ní pé kí n dúró dé wọ́n ní bí 15 minutes, wọ́n náà máa débi.
Ah, Bolúwa tí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí 15 minutes. Ìwọ náà kò fi 15 minutes dúró sí abẹ́ hot weather ẹ̀. Don't do that. Tàdéjọ́ ń gbélé kan náà. Wọnú mọ́tò kí n gbé ẹ délé jàre. Ah, so just cancel the ride.
Ah, thank you sir. Thank you sir. Àǹtí Ìbùkún yẹn kì í tẹ̀lé wọn.
Mo ń tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ sir.
Ẹ ti ń lọ.
I'm sorry.
Èmi ṣì máa wá. Ah, okay. Ó dáhùn sir.
All right, so yeah, oh yeah, oh, hop in, hop in, hop in.
Thank you. Thank you sir.
Yeah.
Ẹ ti ń lọ.
Mo gbọ́dọ̀ máa parú ẹ̀.
Kémi dúró. All right, dear. Oh, okay, baby. Ha, ti wí.
Obìnrin wọn lóhun tó pọ̀ o, bẹ́ẹ̀ ni.
Rédíò bad at all. Mo máa jẹṣẹ́ yẹn. Má bá ti wí sọ, mí náà máa jẹṣẹ́ yẹn. Má get number òun náà ti wí. Wọn ò bad at all.
Tiwi Tiwi.
Yes, sir.
Tiwi the finest. Gbogbo ṣe fine.
Yes, sir. Mummy àti daddy máa sọ fún mi pé mo fine àtàwọn ọ̀rẹ́ mi school.
Àtàwọn boyfriend ẹ náà bí?
No, sir, I don't have a boyfriend.
Eh? Oh, no boyfriend. Bó ṣe tó yìí, you don't have a boyfriend. Kẹ̀ má sọ bẹ́ẹ̀ o.
Sir, I'm serious. I don't have a boyfriend. Because mummy máa sọ fún mi pé tí bá ní boyfriend, mo máa lose virginity mi. Mo dẹ̀ tún máa stop school mi. Mi dẹ̀ ní lè achieve àwọn dreams mi.
Eh? Tiwi, virgin ni ẹ.
Mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o, Ọlọ́run dáríjì mi.
Tí kò ní sọ rí kẹ̀tíkẹ̀tí o.
Ọmọ tó rí ń sìn tí wọ́n rò bóyá bó ṣe wà ló wà, tó bá ti balẹ̀ ọba jẹ́ ńkọ́.
Ẹ̀yin náà lè ní iṣẹ́ ní kọ́mọ́nkóbó.
Kọ́mọ́nkóbó orí burúkú àwọn adéròrìn sínú àwọn èèyàn gidi, àwọn tó ń rí àwọn lórí burúkú bá bóòtù ọkùnrin là ń pa wọ́n yìí.
Bí wọ́n ṣe tọmọ yẹn tó bá kú ńkọ́, kí la máa sọ?
Nǹkan tí ò da kò lórúkọ méjì, kò da ló ń jẹ́. Wọ́n lè má mọ̀ pé nǹkan táwọn ń ṣe ìwà ìbàjẹ́ ni. Báwọn pé torí mo jẹ́ girlfriend ẹ, kò sí bí wọ́n lè lọ ṣe fẹ́ lòmíì.
Ṣó dìgbà tí bàbá ọkọ bá tó pa? Ṣó dìgbà tí bàbá bá tó pa? Ó máa ní ẹ speak up, ẹ speak up. At the end of the day, tá a bá speak up, ẹ̀yin tẹ́ fẹ́ fìyàn ṣe yẹ̀yẹ́, tẹ́ fẹ́ fìyàn ṣe ẹ̀sín ló pọ̀ jù nínú yín.
Kí n lé bàbá tó bí mi lọ́mọ, kí n lé síta fún ẹ. Is that what you want?
Ṣìkàṣìkà gbàgbé àjọbí.
Bímbọ́ yé.
Adánilóró gbàgbé ọ̀la.
You mean pé ọkọ ẹ ló ṣe bí eléyìí tó wọ́n sáré kiri títì ní òru?
Ṣé o ti gbàgbé àti ṣe mọ̀ra ni? Ṣé o ti gbàgbé wípé ilé ìjọ ni mo ti mú ẹ?
Ṣé torí pé ọmọ yìí ò nẹ́bí? Torí pé kò nẹ́bí kò lára, ọmọ pẹ́ mi nìkan mo wà.
Má sọ yẹn.
Ṣe bẹ́ẹ̀ yẹn.
Àjẹbálẹ̀ rò ikú ní ọ̀pá bàtà ní bàbá.
Ẹ wò mí ò tiẹ̀ sí mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, oríṣiríṣi àrà ló ń dá. Ìgbà míì báyìí ó kàn lè dédé pariwo látọjú oorun, á kàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn kéékèèké, á tún sùn padà.
Reason.
Ìsinmi mo rí pé mi save ẹ, ó ṣe pè mí ní.
Èsì lélẹ́yìí. Ò ń parọ́. Èmi ló ń ṣèké fún. Ẹ̀rẹ́kùn tí ìwà lọ sùkúl. Bí n bá tiẹ̀ wá kà á ra ṣe, mo ka standard six. Èmi ló ń parọ́ fún. Ṣé reason? Ṣé capital rí lọ́bẹ̀rẹ̀ kínní?
Ara nọ́mbà ni mi ti save ẹ.
Reason Lámìdé.
Lámìdé kọ́.
Kíkẹ́ lélẹ́yìí.
Ó ní
Ṣé ní kọ́ lọ́bẹ̀rẹ̀ yìí?
Mi ti save ẹ.
Fìyìnfolúwa Ajíbádé.
Èmi ni mi mọ̀ yín, mi ríran, mi ríran, mi rí yín.
Fìyìn ọmọ ìyá nání.
Èmi ni. Ìjọta lẹni ẹni yìí mọ̀ mi.
Ẹ ra o, ṣe ṣíléwọ̀ ni àbí ẹ béèrè yàn?
Kò sẹ́nì kankan tó ránṣẹ́ palájọ. Yàrá ni mo wá gbà ní hòtẹ́ẹ̀lì tí mo wọ̀. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. Alright, mo ti ṣe ₦200,000, ta ló fẹ́ confirm ẹ̀?
Ṣé mi tó jẹ́ pé mo ní oríṣiríṣi business, mo wá di ẹni tí ò ní kankan.
Stop saying that. Kí ló ṣẹlẹ̀ gangan? Kókó ń ṣe pé bóyá àwọn èèyàn máa ń jẹ owó àjọ àbí wọ́n ń sanwó déédéé, àmọ́ bówó yẹn kọ́ ṣe máa ń pòórá láì ní àkáǹtì náà ni òye mi.
Ń jọ ìgbà tó débẹ̀ yẹn tó ń make payment, ṣé kò ń ṣe wípé o ti ń tọwọ́ bọ owó àjọ tó ń gbà?
Tí bá níwà tí mo rí rẹ̀ wọn kò yà mí lẹ́nu, irọ́ ni mo pa o.
Kí ló dé òde bẹ̀rù Ọlọ́run?
O ò bẹ̀rù Ọlọ́run, olówó ogbó tí ń ṣílẹ̀kùn fólè. Ọ̀rẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, oní kó máa bẹ́ẹ̀ fọ pátá, oní kó máa bẹ́ẹ̀ nu bàtà, kó máa bẹ́ẹ̀ dé bàtà, o ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Èmi ń san ₦200,000 fẹ́yàn, mo ní kó bá mi nu bàtà jọta ló jẹ́ kó máa bá mi gbé bà, kó máa ru pọnpọ́n, kó máa lọ káàkiri tí ó bá ń ṣòwò.
Tí mo ṣe wà ẹ́, pìtìpìtì tó dé bá mi ó ju ìgbà tí Portable náà gàmú ṣòro lọ.
Ṣé orí nǹkan tí mo ríre ṣe fún ẹ yìí, eléyìí ló máa fi ṣàṣe mọ́.
Ìwọ tó ì tí mọ nǹkan kan, ó máa ṣe ẹrú yìí tí ó máa fi kú ni.
Ẹ má try ẹ nígbà tẹ́ fẹ́ kú, ẹ wá sílé onílé, ẹ wá ẹ mọ́pàlejò ní wọ́n sọ fẹ́fẹ́ tún létò.
Ẹ ta ni ẹ gangan náà?
Èmi ni olówó orí ọkọ ọmọ mi.
Ló ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ni ẹ? Wọ́n wá tẹ́ o, mi ò sùn mọ́jú lánàá o, òwe ẹ̀sìn mú ìyàwó mi, ó ń tẹ́ ní àwọ̀. Nǹkan tó jẹ́ pé mo máa ń mú mọ mi, mo máa ń gé wọn jẹ, máa ń size wọn, máa rá yín wọn jẹ, yín wọn jẹ ni. Ó wá mú ìyá yẹn ló ṣe pa, ló ṣe pò, mo wá ń yọjú, mo ń yọjú ní ilé sùn.
Ìwọ ni ó máa ń yàn nǹkan jẹ, ṣòro àwa máa ń bù nǹkan jẹ ni.
Ní nǹkan ní nǹkan.
Àdùkẹ́ Alájọ ló ń rè nísìn.
Àdùkẹ́ Alájọ.
Àdùkẹ́ Alájọ yìí ti dé o. Àdùkẹ́ Alájọ yìí dé o.
Àdùkẹ́ Dùkẹ́, Àdùkẹ́ Alájọ.
Èmi nìyẹn o.
Ẹni yóò tán tó ń wá bẹ́kùnbẹ́kùn kí ìta ni ó lọ́mọ tí ò gbọ́ràn wá nílé. Syria, Syria, cheetah. Syria, cheetah. Syria, Syria, cheetah. Máa wo mi ròrò, máa wo mi ròrò, ṣá máa wòye, oyin lọ, ìkúnjọ gẹ̀dẹ̀ òun rẹ̀ dí, èèmọ̀ kún tó ń dùn wá máa pani. Oníyàn lé o lọ ń dọ̀bẹ̀ láàmú o. Ẹ jẹ́ kó máa ṣe tiwọn. Ẹ̀san ń bọ̀ o,